Ìkọ̀sẹ̀.
Ọ̀rẹ́ ló ń pa ni, ọ̀rẹ́ ló ń là ní, àbí kí ni ká ti wí náà?
Ìkọ̀sẹ̀ ìléwu gan ìkọ̀sẹ̀.
Bí ikú ilé ló fẹ́ pa ni àbí tòde la mọ̀ o.
Ìkọ̀sẹ̀ ìléwu gan.
Èdùwà ṣí mi lójú inú kí mẹni tó ń ṣe tèmi.
Ìkọ̀sẹ̀. Ìkọ̀sẹ̀.
Máa jẹ́ fẹnu kọ, máa jẹ́ fẹsẹ̀ kọ, Kí má fara kọ́, mo bẹ̀ ọ́ yé.
Ìléwu gan. Kódà kódà òun ló bí ẹ lọ́mọ.
Ó ti bí ẹ sáyé, ó jìyà
Bó bá kọsẹ̀ lára òbí ìyẹn léwu.
Òun ló dẹ̀jẹ̀ lé
Kódà kódà òun ló bí ẹ lọ́mọ.
Máa gbọ́ mi, láṣẹ.
Bó bá kọsẹ̀ lára òbí ìyẹn léwu.
Ìjà ló dé, lórí dòwe. Ìjà ló dé o, lórí dòwe o. Lẹ́ni tá a fẹ́ fi wá dé ní àwùjọ. Ẹni bẹ̀lẹ̀ wọ̀, ẹni tó ń ṣe tó fún. Iná kò tún mi wò ní bá fún ẹ lóbi kó má máa jẹ. Ọ̀rọ̀ tí mo bá bá ẹ sọ ní kò ní mọ́wọ́ o. Ọmọdé ń gégi inú oko, ọ̀gá ló mọbi tó máa wó sí. Ojú àgbà tó rí ẹ̀ tó ló pọ́n. Ojú àgbà tó rí ẹ̀ ó ti rí tó.
Ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀ ìléwu gan ìkọ̀sẹ̀.
Bí ikú ilé ló fẹ́ pa ni àbí tòde la mọ̀.
Ìkọ̀sẹ̀ ìléwu gan.
Wá ṣí mi lójú inú kí mẹni tó ń ṣe tèmi.
Ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀.
Máa jẹ́ fẹnu kọ, máa jẹ́ fẹsẹ̀ kọ, Kí má fara kọ́, mo bẹ̀ ọ́ yé.
Ìléwu gan. Kódà kódà òun ló bí ẹ lọ́mọ.
Ó ti bí ẹ sáyé, ó jìyà
Bó bá kọsẹ̀ lára òbí ìyẹn léwu.
Òun ló dẹ̀jẹ̀ lé ẹ lórí.
Kódà kódà òun ló bí ẹ lọ́mọ.
Máa gbọ́ mi, òbí láṣẹ.
Bó bá kọsẹ̀ lára òbí ìyẹn léwu.
At last, mi mo wà lórí bẹ́ẹ̀dì báyìí. Inú mi dùn gan-an. Mi lè sọ bínú mi ṣe dùn tó fún ẹ.
Ṣẹjọ́ tó fẹ́ rò náà ni?
Ẹjọ́ tí mo fẹ́ rò.
Tó fi ń dílé mi látàtàrọ̀?
Yes.
Ṣé ó ti tán?
Ó ti tán.
Kò síbi tó lè sí nínú ayé mi.
Irọ́ ni o.
Kò síbi tó lè wọ̀ nínú ayé mi.
Ah.
Ojú ń tì mí tẹ́lẹ̀ ni.
Ó ṣe.
Mo ní láti sọ ojú tì mí tẹ́lẹ̀ ni.
Ṣe bójú tẹ̀tẹ̀ mọ́.
Níbo?
Irọ́ ni.
And one more thing, one more thing. Sórí nǹkan tí mo fẹ́ lélẹ̀, sórí nǹkan tá à ń ṣe, a máa ní láti máa ṣúọ̀ nípa ẹ̀ ni. Kì í ṣe nǹkan tá a lè máa sọ káàkiri. Kì í ṣe nǹkan tí kò yẹ o understand.
Kò yé mi.
Kò yẹ. A máa sáré ṣe bíbíbíbí, a lè farabalẹ̀ ṣe dáadáa. Do you get it? Àbí gbogbo. Ní kíni? Ní kíni? Kí ni tí wọ́n gbé yẹn?
Ah, wo, ó lè mọ bínú mi ṣe dùn.
Kí ló lè máa sọ nínú ilé tí wọn ò lè sọ ní poolside? Sitting room rẹ, wọn ò lè sọ̀rọ̀ ńbẹ̀. Second sitting room wà ńbẹ̀, wọn ò lè lọ sọ̀rọ̀ ńbẹ̀. Ah, ah. Ṣé kìí ṣe pé ọ̀gá ń kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ yóò ní nígbà tí mi kì í sọmọdé ọ̀gá mọ̀ tẹ́ báyìí, ah, kí báyìí gidi gan, ká gbádùn, ká gbádùn.
John, orí pé o serious o. Ṣé fẹ́ kí n pa ẹ́ ni? Ẹ má má jẹ́ nókó èèyàn lọ́rùn. Fi báàgì mi sílẹ̀ jèrè.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ah, ẹ máa tètè dé.
Ṣé wọ́n ló máa sọ̀gbà tí máa wọnú ilé mi fún mi tó fi ń béèrè lọ́wọ́ mi wípé mo tètè dé àbí mi ò tètè dé?
Ẹ má bínú ma. Ẹ má bínú.
Ga fún ẹ.
Ẹ gbé báàgì.
Ó ṣe ń gbọ̀n báyìí.
Jẹ́ kí kọ́kọ́ mọ irú eré mélòó ni wọ́n ilé ṣe.
Gbogbo eré ni mo máa bẹ̀ ṣe.
Are you serious?
Máa bẹ̀ ṣeré, wàá gbàgbé orúkọ.
Eré mélòó lè dá ṣe ní kò Ẹ kò sí wàhálà.
Come on, ó yọ̀ náà.
Ṣe é fún mi. Ìfẹ́ Olúwa!
Kí ló ṣẹlẹ̀? Ibi náà ni mo ṣètò sí.
Ló bí lè pé kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe kó pé?
Èmi ò pé, mi ò pé náà.
So bó ṣe wọlé yẹn kò ní ìtumọ̀ kankan sí ẹ?
Kò ní ìtumọ̀ nǹkan tó wà lẹ́yìn tó jẹ ó tó pín.
So ìwọ ò rí kakún rárá?
Ah, kò lè dá jẹ bíbí.
So automatically ó mọ pa nǹkan tó ń ṣẹlẹ̀ yá mi.
Ó gbàgbé, ó ti bọ́ta.
Má jẹ́ lóko yẹn lọ́rùn bí mo ṣe ń wọ̀ yẹn dìde.
Ní èmi, òun ni mo wá rí ìfẹ́ Olúwa àti Ṣèyí fún mi tí wọ́n jọ ń ṣe fàájì kiri pẹ̀lú oyún nínú, tó já sí wípé wọ́n fi èmi ṣe yẹ̀yẹ́ nìyẹn o. Kàkà kí ilẹ̀ kún, ilẹ̀ awulẹ̀ ṣáà ni. Kàkà kí n wà nínú ayé yìí kí ojú mi máa rí ibi, máa wulẹ̀ fáyé yìí sílẹ̀ ni. Mo ti gbà tèmi. Tó bá tiẹ̀ máa wá fẹ́yàn, kò rí èèyàn fẹ́ mọ́, ó wá jẹ́ ìfẹ́ Olúwa ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́. Kàkà kí ojú mi máa rí ibi, máa wulẹ̀ fi ilé ayé yìí sílẹ̀, màá máa bá tèmi lọ. Àmọ́ o, mo fà yín lé Ọlọ́run lọ́wọ́, ẹlẹ́dàá mi á dẹ̀ dá fún yín. Màámi, tí ń ṣe lálàá yẹn nìyẹn o. Èmi gbé poison jẹ nítorí ọkùnrin. Ẹ rí pé àlágọ̀.
Olúwa ṣìkẹ́mi.
Màá.
Alágọ̀ lóòótọ́, ṣùgbọ́n ṣé kìí ṣe pé o kú lójú àlá yẹn?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ yẹn? Àti wípé inshallah èmi ò ní bá wọn kúkú kankan. Ọlọ́run ní jẹ́ kí n kú báyìí torí pé màá dàgbà, màá dẹ̀ tọ́jú yín, ẹ̀yin náà dàgbà báyìí, ẹ bá mi tọ́ àwọn ọmọ ọmọ mi gbogbo oúnjẹ tọ́lọ́run.
Ṣó tiẹ̀ rí ẹni tó bá sọ pé kó kú, òun ló máa ṣíwájú ẹ̀ kú.
Ẹ wo, èmi ò rí yẹn ro, mo kàn ní kí n fi tó yín létí ni. Mo ti fẹ́ máa lọ síbi iṣẹ́. Tẹ bá ti ṣetán bí báyìí, ẹ jẹun yín kẹ̀dẹ̀ lògùn yín. Tẹ bá wá need anything, ẹ pé àwọn ọmọ yẹn kí wọ́n ṣe fún yín. Mi ò fẹ́ yín fún wàhálà o.
Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Ẹni tó bá sọ pé o máa kú, òun ló máa ṣíwájú ẹ̀ kú.
Àmín.
Ó mà ní kúkú ọ̀wọ́wọ́ ọkọ mi, wàá dàgbà, wàá darúgbó.
Àmín.
Ṣó ti gbọ́? Ìwọ náà á jẹun ọmọ.
Àmín mà.
Tètè lọ́pọ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe gan.
Ìyá lálábàárò nígbà tí ilẹ̀ nìkan. Orí kòtò níwájú ó gbé mi kọrùn. Ó fẹsẹ̀ túgbò kàkà lè rọ́nà lọ. Kó tó kọ́lé ló ti kọ́ mi, ó fi mi ṣàkọ́kọ́. Màmá má bínú o, àìmọ̀ kan Ló ṣe mí. Ìyá.
Gèlè yín wá yàtọ̀ o.
Kí ló ń sọ yìí? Ọ̀rẹ́ mi ló bá mi wé.
Wọ́n mi dúpẹ́.
Ó lọ́wọ́ setting bàjẹ́.
Gbẹ́wọ́ ló wá wé eléyìí tí mi ò sí ń bẹ̀.
Màmí, ẹ kúlé.
Ọkọ mi.
Ẹ kúlé, màmí.
Ẹ dúró náà, mo ní ìbéèrè kan ò, màmí. Ó ṣe jẹ́ wípé tí ṣe ìfúnmi bá jáde tó bá dé, á ní ẹ kúlé màmí, ẹ̀yin náà á ní káàbọ̀ ọkọ mi. Ẹ jọ̀ọ́, ta ni ọmọ yín nínú èmi àti ṣe ìfúnmi?
Ẹ̀yin méjèèjì ni. Ṣó ti já sówó ni?
Kì í ṣòwò, ìbéèrè ni.
Ẹ̀yin méjèèjì ni. Òun làkọ́bí, ìwọ làbí kẹ́yìn.
Lóòótọ́ ni, àbúrò mi ló jẹ́.
Báwo mo ṣe máa já àbúrò ẹ̀ náà? Báwo lè tẹ̀gbọ́n tàbúrò ṣe máa fẹ́ra wọn?
Kò yé ẹni. Ó mọ̀ pé ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ni, òun làkọ́bí ẹni.
That is it.
Okay. Ah, but akẹ́yìndé gbẹ̀gbọ́n ni mí.
Ah, mo Ó dà jẹ́ àgbà.
Mi ò jù mí lọ.
Màmí, ẹ wo bí ṣó ti fún yín lóúnjẹ?
Tí fún mi lóúnjẹ, omi ló kù, kò fún mi lómi.
Máa tún fún yín, màmí, mo bọ̀, máa fún yín lómi.
Irọ́ irọ́ irọ́, ó ṣe máa jọ́kọ̀ mi.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, kí ni túmọ̀ gbélé tó ń ṣe? Dìde, jẹ́ ká wọlé.
Mi ò ní mi ò wọlé, mú wa òkè báyìí.
Ṣé bí nǹkan tí dókítà sọ ni? Ṣé kò yẹ kí inú ẹ̀ dùn ni? Wọ́n sọ pé kò sí nǹkan kan tó ṣe mí, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n náà. Ní ìtútúmọ̀ sí wípé nínú ilé yìí, láyọ̀ àtàlàáfíà, a máa bímọ tiwa. Kí wàá ní nǹkan tó ń rò mẹ́sìn? Kí ló ń bẹ̀ ẹ́ nínú jẹ́? Ok, o fẹ́ kó dìgbà tí mọ́mí bá jáde, àbí táwọn house help wa bá jáde, tí wọ́n bá rí ẹbí tó wà, kọ́ máa bí ẹ léèrè pé kí ló ṣẹlẹ̀? Ṣígbà yẹn ló fẹ́ sọ̀rọ̀?
Ọkọ mi, kì í ṣe ìwọ gangan ló ń bà mí lẹ́rù, bí kò ṣe àwọn ẹbí ẹ̀ tí wọ́n bá dúró títí tó bá yá, wọ́n á máa retí èrè ìgbéyàwó tó jẹ́ ọmọ. Nígbà tí ò sí yẹn bẹ́ẹ̀, ṣé wọn ò ní ní kó lọ fẹ́yàwó tàbí kí wọ́n mú ìyàwó wá fún ẹ wípé kò fẹ́ kí wà ní kó wá jèrè tèmi? Ọkọ mi, tí ò bá ti sí ẹ nínú ayé mi, kò sí ọkọ mọ́. Ayé mi ti bàjẹ́, mi fẹ́ lùzẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí? Ó ti tó bí oṣù 6 tán ti sọ fún mi pé kí n lọ fẹ́yàwó. Bẹ́ẹ̀ni, àmọ́ láti bí oṣù bíi 6 yẹn, kò sọ ọjọ́ kan fún mi tí mi ò súnlé. Sọ ọjọ́ kan fún mi tó bá mi sọ̀rọ̀ tí mi ò dẹ́ lóhùn. Sọ ọjọ́ kan fún mi tó jẹ́ pé fóònù mi yìí o fẹ́ tẹ̀, mo ti fi password sí. Sọ ọjọ́ kan fún mi tó jẹ́ pé mò ń call èèyàn kan nínú ilé tó jẹ́ pé obìnrin ni. Sọ ọjọ́ kan fún mi tí mo ever change sí ẹ rí, àbí tó wá rí obìnrin kan tó wọnú ilé ìwà tó sọ pé òun níyàwó mi. Kí ló dé tó ń dààmú rẹ̀? Kí ló dé tó ń fúnra ẹ ní problem tó ń ṣe? Kí ló dé tó ń dààmú rẹ̀? Kí ló dé tó ń stress ara ẹ dẹ́? Èmi lọ́kọ ẹ, ìwọ ló wù mí, èmi ni mo fẹ́. Ẹ̀yin ló jẹ́ nínú ayé mi. Lágbára Ọlọ́run, wọn ò ní jábọ̀ fọ́. I love you. Stand up it. Sorry. Sorry. Let's do this. Yes.
Ẹ̀lú ọ̀rẹ́ mi. Àlàáfíà ni o. Báwo ni ṣé o wà? Wo, jẹ́ kí n sọ fún ẹ, ṣé o ráṣọ yìí? Àfi bí ẹni pé wọ́n rán mọ́ mi látọ̀hún. Ó fàìn tó jẹ́ pé. Ẹ̀lú ẹ̀ wo, máa pè é padà later, ṣùgbọ́n máa pè é padà.
Ẹ̀rọ ọmọ mi.
Ta ló ń béèrè? Mo ní ta ló ń béèrè?
Èmi ni.
Ó ti mi ò mọ̀ pé wọ́n ni. Ó tí ìdánilẹ́wọ̀ ní ta ló.
Ló ń bẹ̀rẹ̀ bíbá ẹ̀.
Ọ̀rẹ́ mi kọ́ mà.
Ọ̀rẹ́ ẹ̀ ta ni? Will you please stand up and get out of my house?
Ah. Mọ́mì, èmi mà ní.
Orí ò pé ni àbí ìkọ́ àkọ́ọ̀bà ọmọ tá kì í jí rí tá kì í jí kò ṣé mo sọ fún ẹ pé mo lọ ṣe nǹkan mojú mi ò mọ̀ pé wọ́n ni. I say get out of my house.
Ìfẹ́ Olúwa ọ̀rẹ́ Ṣìkẹ́mi.
Kò dẹ̀ ní dá fún orúkọ tó dárúkọ ìwúrọ̀ ìfẹ́ Olúwa àbí ìfẹ́ ìṣù àbí ìfẹ́ Sátánì. I say get out! Ọ̀gbọ́n mi.
Ẹ jọ̀ọ́ mà, nǹkan kò yé mi mọ́. Kí ló lè tó gbogbo eléyìí tí ẹ fi ń ṣépè fún mi?
Mi ò tí ì bẹ̀rẹ̀ pé mo ní kó ọ̀gbọ́n kọ́ mo ní kó jáde ni.
Mọ́mì, ẹ lè ṣọ́ ọ̀pẹ wà òkè.
Àwọn ọjà lá já ẹ mi ò ní wà òkè. Mọ́mọ́ ọmọ burúkú, ọmọ òṣì, ọmọ àdánù, get out! Mo mọ̀ pé ọ̀rẹ́ akọ, mo mọ̀ pé wọ́n ọkọ ẹ, wọ́n lè kọ́ ẹ òtún gbà. Get out! Ọ̀gbọ́n mo ní kó get out!
Ṣé wà òkè ṣá?
Àwọn ọjà lẹ́jẹ̀, I will slap you and there's nothing you can do. Get out! Get out of my house! Idiot! Tó o bá pọkàn tó jáde, ajé ni máa fẹ́ tiẹ̀. Ah ah! Idiot! Ọmọ olórí burúkú.
Màmí, Ẹ̀yin àti ta ni?
Yes! Ọ̀rẹ́ mi, olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ìfẹ́ Olúwa àbí ìfẹ́ Sátánì àbí ìfẹ́ ìṣù àbí tani? Yes! Ìfẹ́ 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 mi bẹ́ẹ̀ ni mo ṣe. Ọmọ ilé ìjọba ẹ̀ mami, yes! Ìfẹ́ tàlọ́lá ẹ yọba idiot! Àwọn ọjà alájọ ẹ̀, ìyá alájọ ẹ̀ ló máa la hypertension, kì í ṣe mi, olórí burúkú, ọmọ òfò. Jẹ́ bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀.
Ìfẹ́ ló wà. Ìfẹ́, kí ni ìwà àti mọ́mì dàpọ̀?
Èmi kò understand. Ọ̀rọ̀ tó wá sọ yìí ló máa jẹ́ kí mi fúnra mi gangan advice ẹ lórí ọ̀rọ̀ mọ́mí ẹ. Mọ́mí ẹ need láti mú lọ sáró.
Àwọn ìyá alájà ẹ̀, àwọn ìyá alájà ẹ̀ ló máa lọ sáró. Àwọn ìyá alájà ẹ̀ ó sì dúró síbẹ̀, ó sì dúró.
Màmí, wò ó, torí Ọlọ́run, má bínú.
Mọ́mí, ah, ikọ́ tí ń ṣe mọ́mí. Ẹ Ṣìkẹ́mi, wò, torí envelope tó jẹ́ kí n wá rè.
Envelope wo nìyẹn?
Dúró, dúró, dúró. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó dúró. Mo ń bọ̀, ìwọ ọmọ lórí burúkú wá ṣàǹfààní. Ọmọ eléyìí rẹ́rùn rẹ́rùn.
Ṣìkẹ́mi.
Dúró síbẹ̀, etí ẹ̀ ní kọ́kọ́ máa lọ. Mo ní kó jáde ńlẹ̀ mi, jáde. Etí dùn ẹni, ọ̀ tí ì gbọ́.
Mọ́mí.
Jáde, jáde, jáde ńlẹ̀ mi, jáde.
Ó ti ṣe mọ́mí ẹ̀ gbọ̀ngàn. Yábà pọ̀.
Jáde.
Mú wọn lọ.
Ìyálà já ẹ. Àwọn ọjọ́ ìlú máa lọ sí Yaba Pọ́ọ̀sì. Ará àdúgbò, ẹ wá wọlé. Ẹ wá wọlé. Olè ti wọlé. Ó ti dùn, ó ti lọ, ó ti lọ. Mo ń bọ̀, ayé lẹ́nu.
Màmí. Ó ti yé mi. Kọ́kọ́ gbé omi wá fún yín náà. Kí ló ṣe ń tójú yín kọ́rẹ́ lọ́wọ́ mà?
Kò sí ọkàn wọn, òkè ó ṣe gan.
Kí ni mo tún lè bá yín ṣe ní jíjẹ?
Tó bá ti yá, máa sọ fún ẹ. Ṣé ẹ̀yin ti jẹun ṣá?
Bẹ́ẹ̀ni. Ṣé èdè ṣọ́ pé kò sí nǹkan kan torí ojú yìí?
Wọn òkè sẹ́yìn ó ṣe gan.
Okay ma. Yes ma.
Ọkọ mi, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àdélẹ̀ lógún, káàbọ̀. Ṣé ò sí tójú ẹ kọrẹ lọ́wọ́ báyìí?
Kò sí nǹkan, màmí.
Ọkọ mi. Ẹ̀mí iṣẹ́ ó gùn jẹ̀mí èèyàn lọ o, díẹ̀díẹ̀ ni o, ṣé o ti gbọ́? Ọkọ mi, mo ní kí n tún rán ẹ létí ni o, nítorí o fẹ́ fún mi tó promise mi lánàá tó ló máa fún mi lọ́la.
Màmí, mi ò lówó lọ́wọ́.
Mọ́mọ́ ṣe bẹ́ẹ̀. Wo, èmi àtàwọn ọ̀rẹ́ mi ń ta fẹ́ fira, Ọlọ́run mà ní yọwọ́ ẹ ní àárín ẹgbẹ́ jọ.
Màmí, kò sówó lọ́wọ́ mi. Contract tí mo dẹ̀ gbójúlé wípé tí n bá tiẹ̀ gbà tó fún mi lówó ẹ̀, òun ni máa fi fún ẹ̀yin náà lówó tí ẹ béèrè. Òun lẹ ti domi sí nígbà tí ìfẹ́ wá ní àná yẹn. Kí ló dẹ́kun tẹ́ fẹ́ kí n ṣe? Kò síbòmí tí mo ti fẹ́ rówó yẹn, owó tí mo gbẹ́mi lé náà nìyẹn. So mi ò náwó o.
Ṣọmọ burúkú, ọmọ má ṣàǹfààní, ọmọ olórí burúkú, ọ̀rẹ́ ìfẹ́ olórí burúkú yẹn Ṣé torí ẹ̀ ló ṣe ní fún mi ní owó tí o promise mi?
Ẹ tún ti bẹ̀rẹ̀. Màámi, ẹ má ṣe pé fọmọ lọ́mọ mọ́. Aláàánú mi ni. Abẹ́ ti gbàgbé ọdún tí èmi àti Ṣèyí fún mi ta fi jókòó nínú former house wa níbi tá rent tí a ríṣẹ́ tí kò dé séèyàn kan tó ṣetán láti assist wa. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ọmọ yìí tó ń bá mi gba contract tó fi jẹ́ wípé nǹkan fi dá báyìí tá fi dà nǹkan tá dà lónìí.
N tó ṣe òtuntun, ó ràn ẹ́ lọ́wọ́, ìwọ náà ràn lọ́wọ́ ni. Ah, ṣé ìwọ náà ò ṣoore fún rí ni? Ah, after all, ṣé contract tí ó bẹ́ẹ̀ gbà, ṣé kò òun náà gba commission lé lórí ni?
Ẹ wo, ẹ má ní mí lára o. Mo mọ nǹkan tójú mi rí látàárọ̀ tí mo ti lọ nàá. After all, mo mọ nǹkan tójú mi rí, ìyà tí mo jẹ. Àríyàn kankan nígbà yẹn náà. Ẹ̀yin gbogbo fún ara yín ẹ̀ assist èèyàn débi wípé bóyá yàn máa ṣoríire. Tí igbó bá dí tí ò jọ ibi tá a bí ni, tọ̀dọ̀ búyàn gan tí ò jọ ọ̀dàn ibi, a bá búrìbùrì tá a bọ́ rẹ̀ pàdé, a máa dáa ju ẹni abínibí lọ.
Olúwa ṣìkẹ́ mi, ṣé èmi náà ló gba adúrú òwe bàǹtàbàǹtà yẹn mọ́? Ó mà ga o. Ẹ́ ládùúrú gbogbo ìyà, ládùúrú gbogbo ìyà tí mo jẹ lé ẹ lórí. Ẹ́
Mo mọ̀ wípé ẹ máa sọ bẹ́ẹ̀. Ká tó wí ká tó fọ̀, ládùúrú oore tí mo ṣe, ládùúrú ìyà tí mo jẹ. Ìyà kí gan-an lẹ jẹ lé mi lórí gan. Màámi, ìyà kí lẹ jẹ lé mi lórí. Mo ṣe rántí dáadáa nígbà tí mo wà ní primary six, lẹ sọ wípé ẹ rán mi lọ sí school mọ́ kí n lọ kọ́ṣẹ́. Mo mọ nǹkan tí ojú mi rí. Mo kiri pure water ránra mi ní school ni tí mo fi débi nǹkan tí mo dà lónìí yìí. Mo kiri ọsàn, kò sí èso kan ṣe tó máa jáde tí mi ò ní bá wọn tà tí mo fi ṣoríire lọ́jọ́ òní ni. Ah ah, ẹ máa sọ ẹ mo jìyà lé ẹ lórí, mo jìyà lé ẹ lórí. Ẹ wo omi tó bá mọ níwọ̀nba là ń rẹ́ lásì o. Ah ah, tó bá dẹ̀ jẹ́ wípé bóyá ìrègùn ṣíṣe yìí kò ní stop, ẹ ṣe máa continue láti máa sọ bóyá better kẹ́ lọ kọ́ gbogbo nǹkan tẹ́ ṣe fún mi látìgbà tí mo ti wà nínú oyún títí tí tẹ́ fi bí mi, tí mo fi rìn, tí ẹ fi rán mi di primary six, tẹ́ rán mi dà, ẹ lọ kọ́ wa, màá dá padà fún yín nílọ́po ìlọ́po.
Kémi kọ gbogbo nǹkan tí mo ṣe lé ẹ lórí láti inú oyún títí dé primary six, Ṣìkẹ́mi, kémi kọ́ wá fún ẹ. Ah, ó mà ṣe o.
Ìjà ló dé lórí dòwe, ìjà ló dé o lórí dòwe o, lẹ́ni tá a fẹ́ fi wá dé ní àyíjírí, ẹni bẹ̀lẹ̀ wọn kò mẹ́ni tó ń ṣètò wọn. Èmi náà kò tún mi wò bí n bá fún ẹ lóbi kó má máa jẹ ọ̀rọ̀ tí mo bá bá ẹ sọ ní kò di mọ́wọ́ o.
Ṣé ìgbẹ́ kọ́ lélẹ̀? Ìgbẹ́ ni. Bíntù! Bí. Jọ torí Ọlọ́run, ṣé òun tọmọ lọ́wọ́ ni? Àbí o sọ ibi báyìí ìdílé ọmọ aláìní ìyá tó yẹ kó wá kó àwọn ọmọ wá sí inú ilé mi tí wọ́n yàgbẹ́ káàkiri tọkọ mi bá dé kó tó bá rí eléyìí.
Mi ì tọmọ lọ́wọ́ máa, mi ì dẹ̀ gbọ́mọ kankan wọlé.
Ọ̀rẹ́ táwa ni olórí burúkú má ṣàǹfààní tí ò fẹ́ ṣoríire tí ò ní jèrè tó ya ìgbẹ́ yìí tó yà síbí yìí.
Àwọn ọmọ mi.
Màámi, màámi yàgbẹ́ síbí yìí, nǹkan ṣiyẹ torí màámi ò lórí ilé ìwò. Màámi, ẹ máa gbọ́ lórí burúkú yìí nǹkan tó sọ nípa yìí náà. Wípé ẹ̀yin lẹ yàgbẹ́ síbí báyìí, ṣé ẹ mọ́ mi tèmi jọmọ kékeré ni àbí wọ́n járòbó?
Ẹ ṣọ́ọ̀kù yìí, ọmọ ọlọ́fà sílìlì, èmi ni.
Ẹ̀yin lẹ yàgbẹ́?
Èmi ni.
Màámi, ṣé síkì ni?
Mi síìkì ọkọ mi. Ṣé bí wọn ló rán mi iṣẹ́? Ìwọ ló ní gbogbo nǹkan tí n bá ti ṣe fún ẹ pé kí n kọ́ lẹ̀. Ara ẹ̀ lélẹ́yìí. Ọ̀ nígbà wo náà wà ní kékeré bó ṣe ń fọ̀gbẹ́ káàkiri yàrá rèé. Ọ̀ ṣé eléyìí wá rùn èyí rùn tí ẹ rùn jù báyìí lọ gan tó pọ̀. Àgàgà tó bá tiẹ̀ wá jẹ́ gbé yín, gbogbo ilé báyìí pátápátá ló fi ń pa. Ìyẹn náà ni mo èyí tí mo kọ́ lẹ̀ náà lélẹ́yìí pé mo jẹ́ pé èmi náà ní kó náà mo bá yà á lẹ̀ pé tó bá ti dé o kíwọ náà kì í wá kó.
Ìgbà wo ló tún yẹlé nítorí Ọlọ́run ọmọ ìṣó fẹ́ pa mí ni? Ìgbà olú ẹ̀ ṣe ìyàpẹ́ kan bíbá tí mo gbé tí mo lọ dànù. Wọ́n sọ fún mi irúgbà wo lòun yàṣẹ́gbẹ̀ yín ni àbí kí ni ká pe wọ́n ọmọ yìí? Ṣé fẹ́ bá ayé mi jẹ́ ni? Ṣé wo mọ̀ pé wọ́n ní pé àkójú ìgbẹ́ ó máa ń fọyàn lójú, fẹ́ fọ́ mi lójú ni wọ́n mọ̀ yìí? Kò jẹ́ kí n sọ fún ẹ kó tó lọ bà mí láyé jẹ́ èmi gangan wo nǹkan tí màá ṣe fún ẹ lè lòní mọ̀. Ó yá gbà kó máa kó. Ó yá máa kó, tètè máa kó Ṣìkẹ́mi o. Tètè máa kó. Tètè máa kó àbúrò ọmọ. Ṣìkẹ́mi, ṣé kò tó ṣe fún mi? Ṣé kò tó ṣe fún mi? Jókòó náà, jókòó. Ọmọ ọkọ ò lè pa mí, ṣé o ti gbọ́? Ò ní pa mí, ìjà kò pa mí, Ṣìkẹ́mi. Ṣé wọ́n bímọ ni wọ́n bímọ náà?
Ẹ ká tiẹ̀ wá níbẹ̀ náà ni, ṣé ara ẹ̀ tún ní ìgbẹ́ ni?
Ara ẹ̀ ní nítorí kọ́lẹ̀ náà rèé.
Kí ló rùn sí wọ?
Ẹ má bínú wa.
Ẹ kí ló rùn sí ẹ? Ẹ Bíntù, ká tiẹ̀ wá ní pé má mi ṣe nǹkan tó ṣe ní. Ìwọ wá kọ́, kí ló dé tó kó gbogbo ìgbẹ́ yìí tó fi jẹ́ kí wá dé kí wá bá.
Mo fẹ́ kó àwọn ọmọ mi náà jẹ́ kí n kó.
Wọn ò bí yàrá ìyá bàbá ńlá bàbá ẹ̀ kó fọwọ́ kàn. Kò sẹ́ni tó ń bá mi fọwọ́ kó ń gbà yẹn. Fúnra mi náà mo fi ń fọwọ́ kó. Torí ẹ̀ náà mo ṣe kọ́ ọ́ lẹ̀ pé tí wọn náà bá ti dé kó wá falẹ̀. Látò ní nǹkan ni.
You just give me my bag. My bag.
Báwo wà ní ọ̀rọ̀ fáwọn tẹ́ sọ pé kí n mú wá? Àǹtí, kí ló ṣe mọ́ mi? Mi ò mọ̀ o.
Ìyà ìyá jẹ́ lórí ọmọ kò ṣèrò tán o. A lè sọ díẹ̀ nínú oore kò ṣe sọ tán. Bó o bá sùn kó lójú oorun, ó jẹ́ kó ìyá tó dá lágẹ̀sà kò lè dá láṣọ.
Ó rí pé aṣọ àmọ́ pé
Bó ti ẹ̀rọ òun
Lovely, ó gùn ẹ̀wọ̀n alájà sọ́lé àti tailor yẹn sí lájà.
ìkúnlẹ̀ abiyamọ, àní òrò tẹ̀ jẹ́ o, àní òrò tí rọra, má fẹ́nu kọ lára ìyá tó bí ẹ.
Mami, mami, kí ló ṣe yín?
Kò rẹ̀ mí. Lẹ́tà tó ní nǹkan rèé. Mọ̀ pé mi ò mọ̀wé kọ.
Òun lè fi sí mi lára yìí.
Eléyìí ò tó nǹkan kan. Kò sí tí mo wọ̀ báyìí tó kì í bí sí i.
Para mi nísìnyí. Ìgbà wo ni mo ṣe change sáṣọ tó tún ti bì sílé ìwọ ọmọ yìí? Ẹ ìwọ náà máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí báyìí. Kí ló tún ṣe ẹ́ báyìí? Ṣé òun ṣe tẹ̀yìn ni? Ẹ Ṣìkẹ́mi, ọkọ mi, bá mi sọ̀rọ̀, kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀, kí ló ṣe ẹ́ ọmọ yìí? Ìwọ náà máa ṣàánú mi lórí ọmọ Ṣìkẹ́ yìí. Ọkọ mi, wojú mi, kí ló ṣe ẹ́ gangan? Ẹ mi lórí ọ̀rọ̀ ọmọ yìí, yóò má jẹ́ fojú sunkún ọmọ yìí.
Ẹ̀ṣọ́ kò yìí tètè máa lọ ibi tó ń lọ àlọ́bọ̀ tí ó ti bọ́.
Madam, mo ti fọ mọ́tò tán, mo ní kí n kí
Àbúlórí mi ò kò yẹ ni. Mọ́tò rí bú wọn ló fọ́ ṣé ó ti.
Rọra màdámù, ẹ rọra o.
Bíbí nǹkan di mélòó?
Èmi ò mọ̀ o.
O ò mọ̀.
Àfi tó o bá sọ.
O ò mọ̀. Ah, bó o ṣe lójú lọ́gọ̀ tó. Ìbínú ilé ìlẹ́jọ́ wà. Ebi tí mo wà lẹ́nu ọ̀nà gan-an, mo mọ ohun tó ń lọ. Wo tí madam bá ti ṣe báyìí, ṣíkẹ́ ti jọ, ṣíkẹ́ ti jọ. Wo mo ti mọ̀ pé wo jẹ́ n padà sí.
Wá ń bí.
Ìyà ìyá jẹ́ lórí ọmọ kò ṣèrò tán o. A lè sọ díẹ̀ nínú oore kò ṣe sọ tán. Bó o bá sùn kó lójú oorun, ó jẹ́ kó nílé jẹ́. Ìyá tó dá lágẹ̀sà kò lè dá láṣọ. Bó ti ẹ̀rọ òun kò ń rò.
John! John!
Ìkúnlẹ̀ abiyamọ. Àní
Kí ni? Gbogbo egungun bàmí náà jẹjàre.
Ogun mo rò pódì.
Ogun ni.
Kí ló bá wá?
Adé wọn kọlẹ̀kùn là ń gbẹ́lẹ̀kùn látẹ̀ nǹkan. Ṣé òun ṣe nǹkan nu lé ni?
Irọ́, èmi jẹ́ olóṣooṣù bíi tiẹ̀.
Wọ́n ló mọ jàre, eré obìnrin lólóṣooṣù. Àwàdà ẹ máa ń pọ̀ jàre lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wo jọ, ṣé orí madam láàárọ̀ yìí?
Mo rí wọn.
N kò dé ló ṣí gate fún wọn tó fi jáde.
Irọ́, wọ́n gbé ládàá gun orí fẹ́ǹsì, wọ́n wá gbé mọ́tò wọn gbà tẹ̀ sẹ́yìn lọ.
Máa sọ fún, máa sọ fún ló ń sọ. Wo, wàhálà máa wà, wàhálà wà o, ogun ńlá leléyìí o.
Ogun láàrin ìlú wa àti ìlú wo? Ṣé kìí tún ṣe Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ṣá? Ẹ ṣe gbọ́n náà ti parí ẹ̀.
Kò máa ń sọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ṣòro Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó dárúkọ yẹn, ogun ńlá mà ní. Ọlọ́run máa ń jẹ́ ká tún rúrú ẹ̀ mọ́. Ṣé o rántí pé ní ọdún náà lọ́hùn, wọ́n wọ ojúlé sí ojúlé tí wọ́n para wọn ni? Ṣé wọ́n mọ iye ẹ̀mí tí ó sọnù lọ́dún tá à ń sọ yìí? Ọlọ́run máa ń jẹ́ ká rírẹ̀ mọ́ lórílẹ̀‐èdè wa. Ọ̀rọ̀ yẹn kọ́ o, ọ̀rọ̀ ogun láàrin ọmọ àti ìyá ni.
Mo ti sọjí o. Wọn ò mọ, ṣùgbọ́n ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé kò yé ẹ̀ ń bá màdàmú sòótọ́ ọ̀rọ̀ ni? Kùránì àwọn mùsùlùmí ó sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní kìkìrísẹ̀ ìyá ó lọ mú ti àlùjọ náà wọ̀. Ìwé mímọ́ tàwa Kristẹni, òun náà sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní ọmọ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyá rẹ̀. Bí ìyá bá ṣe ọmọ, ọmọ ló gbọ́dọ̀ bẹ̀ ìyá. Bọ́mọ náà bá dẹ̀ ṣe ìyá, ọmọ náà ló gbọ́dọ̀ bẹ̀ ìyá. Ẹ kí la wá ń bá a ká? Kí ni jẹ́ alọ́wọ́ tá a fi jẹ lọ?
Bẹ́ẹ̀ni ẹ sọ̀n jáde gbogbo ẹnu tí ẹnì kan ti gbọ́ pé ìyá tíṣà kú, ó dà ipò ti rí ṣẹ́ńbò mi. Ayé fọ́rìn tó ń jẹ nílé Mr and Mrs Ṣèyí fún mi alóńgẹ́, ó dà ipò ti sú ẹ. Ìwọ ṣáà lọ rojọ́ yìí títí títí ọmọ abúlé ọ̀gá. Mo kúkú jẹ́rẹ̀ ẹni tí mo ní, ó máa fi bí sú ẹ ni.
Ẹ ìwọ ló wá bá mi láàyè mi. Ẹ tó bá rí bẹ́ẹ̀, tó pòórá, ó yá ajá fọ́. Ẹ gbéra.
Kí ni?
Ajá fọ́ sáré ọmọ tó ń lọ ni.
Wà lára ìwọ ló mọ̀.
Bí ṣe rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ó gba ọkọ mọ́ màdàmú lọ́wọ́. Irú dáadáa wá nìkan tí mò ń gbowó, tí mò ń lálàá bí nǹkan tí Chelsea ó gbà àti Everton. Ooo, láàkúlù àfi kí n lọ tún rìn sùn, n ò kún mọ̀ bóyá 2-0 àbí 3-0 mo rí. Tani? Ta ló wá dé? Ṣé o fẹ́ bá géètì jẹ ni?
Wọ́n ní ògbọ́ bí mo ṣe ń gbálẹ̀kùn látẹ̀kọ́ ni. Ó gbọ́n, ó gbọ́n.
Lómi tó mọ́ tónítóní. Wọ́n fẹ́ lọ ju Bíntù sínú omi láàyè. Kó lóògùn Bíntù ṣe rí inú swimming pool. Nínú omi tó jẹ́ pé tí n bá ṣáàkì ní ìsinmi mọ́ ń lọ wẹ̀ díẹ̀. Wọ̀ lọ tí ó pé omi gba gbogbo ayé kan báyìí.
Ọmọ àwọn ọmọ ọlọ́mọ sọ́bi, kí ló dé, kí ló ṣe?
Ọmọ yìí ti bá yé mi jẹ́. Ó lọ clean bedroom láàárọ̀ yìí. Ẹ wo iṣẹ́ tó ṣe. Ìṣe ló fa document tó yí.
Èmi kọ́ mo fàyà madam, mo kàn lọ túbẹ̀ jẹ́ bá ń ṣàlàyé fún wọn, mo kàn túbẹ̀ jẹ́ ìgbà tó jẹ́ pé iná ọmọ ẹ̀jẹ̀ tún jẹ́.
Máa fi owó sí, máa fi gbá ẹni ẹ̀dùn wọ́n rí sómi ni. Mami, láìsí document tó fàyà yìí, ayé mi ti bàjẹ́.
Ṣé lè èmi mo ṣe.
Mami, ẹ má sọ fún mi pé àwọn ará àkókò tẹ̀ ń kọ́ ló lélẹ̀.
Ṣé bí wo ló ní nǹkan?
Kí lọmọdé mi mọ̀? Ìwọ náà ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ ń kékeré. Wo, nígbà tó wà ń kékeré, ìwé ilẹ̀ kan ṣoṣo tí ẹbí pín fún mi, ó wọnú ilé báyìí, ńṣe ló fà tó fà tó já kutu.
Ah, Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi. Yẹ! Mo dáràn! Ah! Yẹ! Ṣìkẹ́mi ti bá mi jẹ́! Ṣìkẹ́mi ti bá mi jẹ́! Ṣìkẹ́mi, kí ni mo ṣe fún ẹ? Ṣìkẹ́mi, kí ni mo ṣe fún ẹ? Bàbá ayé mi jẹ́ mi. Ṣìkẹ́mi, wo nǹkan tó yá iye ogún tó kàn mí nínú ogún bàbá mi ní nǹkan tó kàn mí nínú ogún bàbá mi ló yá ẹ. Ṣìkẹ́mi, ìwé ilẹ̀ ló ti fàyà lọ́wọ́ ẹ. Ṣìkẹ́mi, kí ni mo ṣe fún ẹ? Ṣìkẹ́mi, èmi ti bàjẹ́, èmi ti bàjẹ́.
Ẹbẹ́ èmi tiẹ̀ sì yẹ léèsì méjì, ó sì lè rí kó. Èmi ò ní ti bí kọ́, n ò rí nǹkan kan kọ́ ń bẹ̀.
Jẹ́ mami, ẹ ti bá yé mi jẹ́ ilé iṣẹ́ mi tó tẹ́lẹ̀ yìí. Gbogbo ìdá tí ń ṣe láti jẹ́ ọjọ́ yẹn rí pé mi ò kọ́ bí ara sí i. Àmọ́ ìtẹ́ ẹ̀kọ́ yóò dáa, ikọ́ kúkọ́ lẹ́kọ̀ọ́ yìí. Ṣé tó bá tẹ̀lé jẹ́ ìjà yẹn mi wá kékeré? Iṣẹ́ ọmọ kékeré iṣẹ́ mi iṣẹ́ mọ̀ mọ̀ kọ́kọ́ ni iṣẹ́ mọ̀ mọ̀ ìwùjọ tó yàtọ̀ sósì ni.
Kí lọ́mọdé tèmi náà mọ̀? Ó sì ń tọ́mọdé tèmi mọ̀. Ìwọ ló ní kí n kọ́, n ò sì mọ̀wé. Bí mo ṣe lè kọ́, òun náà mo ṣe kọ́ yìí, ó dáríjì mí ni. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan mọ́. Nítorí nǹkan mo kọ́.
Ẹ wá gbọ́, tí mo bá lọ, tí wọ́n bá rí solution sí nǹkan tẹ̀ fàyà yìí, mo fi Ọlọ́run bá tó dá mi ṣe lẹ́rìí mi. Ìkókó ní gbomi kó gbẹ ìkó gbà ṣọ̀ṣọ̀ ọ̀nù ẹ̀. Láàrin mi àti inú ilé yìí, ìjà ṣàbẹ̀rẹ̀ ni tó bá la ẹ̀mí lọ kó là lọ. Nǹkan tó kọ́ tó rí ẹ wo ara yẹn kọ.
Ah, madam, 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 mama, madam, bí ọ̀hún bí ò bá dáa, wọ́n á tún fún ẹ níwèé mi. Wọ́n á tún ṣe nǹkan míì tán tún máa tún fún ẹ níwèé mi. Ìyẹn ló wá lè tí ogun tí ń tì í bẹ̀rù.
Ọmọ lẹ́yìn Ọlọ́run ọlọ́run kò tó ní rí. Ó ní ọmọ iná àti ilẹ̀kùn fún mi àwọn olórí burúkú wọn ni wọ́n sọ ní. Àbí nǹkan ṣí ẹ̀ ní ṣé nǹkan ṣórí ẹ̀ ní yóò ṣe kókó kókó.
Láì ṣe lé orórogún. Bí èké bí èké.
Ọ̀gá.
Wọ́n yé sunkún bí egbére.
Wọ́n àgùngàn jẹ́ gbọ́ràn jà wọ́n máa pè mí ní bí n kò pè mí tèwọ́ tún ní ti bí èké.
Ẹni tí ò yọ ló pọ̀, ìwọ ń bí jù tó bí èké. Kí o sóò ṣàwúrò ìyá ni wọ́n ti ń lù ọ́ látàárọ̀, ibi tẹ́ ti ń wo bókú ẹ yóò ṣe rí nínú swimming pool, àbí bẹ́ẹ̀ kọ́ náà fẹ́ lọ di ọ̀ sí mi.
Ah, má worry, má worry, má worry. Màkànmákàn báyìí lóye nǹkan ó máa tó kún ẹ̀. Ìṣẹ́jú kan báyìí ló kù fún ẹ tó máa tó tẹ́ lọ́dọ̀ ọ̀gá.
Ẹ wo màdámù kanra wọlé, wọ́n tó kanra jáde, wọ́n tún gbé mọ́tò wọlé. Kí ni tó ń ṣẹlẹ̀ nínú building yín báyìí?
Ah, wàhálà ńlá. Tó bá ń gbọ́ wàhálà ńlá, ó máa bẹ́lẹ̀ nulẹ̀ yìí. Sórí madam, ìyẹn ọ̀gá ẹ̀, ayé ọ̀gá ẹ̀ ti bàjẹ́ tó pátápátá. Ayé ṣe kí ni ó ti turn upside down bí ẹ̀ṣẹ̀ àwọn olóyìnbó. Àwa náà kà díẹ̀. Sórí ìyá ọ̀gá, ó mú ìwé kan, bóyá wọ́n ní ìwé yẹn òun ló dowó ni o, àbó òun ló di ilé ayé wọn mú, bí òun ló di ekun ẹ̀mí wọn mú, mi tí ẹ fẹ́ mọ̀. Wọ́n ní ìyá bá mú ìwé òun, ọba mọ́ bá já, wọ́n já pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọ̀gá bá ní bó ṣe ìyàwó yẹn báyìí, páyé àwọn ti bàjẹ́, ayé àwọn ti ta. Ṣé wàá rí bí ọ̀gá ṣe lọ? Wọ́n táwọn máa fi wọlé dé báyìí, ìbọn kì tí wọ́n ṣèbọn lásán o, ṣàmọ́ AK-47 tó ká àkó ọba yìí fún ẹ bá yí ẹ bàjẹ́ ní ayé ẹ túká ráúráú. Òun ni màdàmú náà máa gbé dénú ilé yìí o. Ṣé wàá rí ogun tó máa bẹ́ lẹ́nu ilé yìí, ó máa ju ti Iraq àti Pakistan lọ.
Dúró, ẹ dúró dúró dúró, ẹ scores wa di mélòó báyìí?
Skọ́ọ̀tì yẹn gan ni kí wájú kó wọlé lọ báyìí kó lọ máa èmi wà ló mọ̀ ọ́ kà.
Èmi ń pè yẹn sórí. Ó yẹ kó o ti mọ ẹgbẹ́ ní èmi gbé yẹn tó pé mi fojú etí tèmi rò nìyẹn. Wo tí bá ti wá kú ní báyìí, ní tún lọ káwọn kálẹ̀ tẹ́ni tó ga jù àti tẹ́ni tó kúrú. Ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mú mọ́ra.
Mọ̀ mi wẹ̀lẹ́ lẹ́yìn ní àbọ̀ tó rẹ̀ ọ́ ni.
Mọ́ lọ́nu, mọ́ lọ́nu ilé, mọ́ lọ́nu.
Má wọrí, àtọ́kùn ẹ̀ màkànmákàn ni ó máa tọ́kùn ẹ̀, wọ́n á kú ẹ̀ àwọn ọmọ láti sàlẹ̀.
Àwọn ọmọ
Kó sì lọ́jà ẹ̀ lọ́wọ́ kàtìkàtì kàtìkàtì ọ̀rọ̀ wọn á máa pè é.
òòrùn ayé mi mo fìyà jẹ ọ́.
Ṣèrò tán o.
Ṣé bí mo ṣe máa wo màámi lọ rè? A máa ń pọ̀rọ̀ yìí lówó ìwọ́n máa ronú. Ẹbí ẹ̀ṣẹ̀ ni kí èèyàn ní ìyá kó tún mú ìyá ìsọdọ̀ tó fi wá jẹ́ pé màámi ní mi lára báyìí. Ẹ dúró, ṣé bí gbogbo àwọn òbí ṣe ń ṣe sọ́mọ wọn nìyí? Irọ́, mo mọ àwọn ọ̀rẹ́ mi, mo mọ bí àwọn ṣe ń ṣe sí wọn. Lémi tó jẹ́ wípé mi ò fìgbà kan kọ ọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu rí. Àṣé pé òótọ́ ni ọ̀rọ̀ olórin kan tó ní ká ní òbí láyé àdánwò ni, ẹni tí ò tún bá wọn ní àdánwò ni fún. Torí pé mo kọ̀rọ̀ sí màámi lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo ni màámi ṣe ń torí ẹ̀ ṣe báyìí fún mi.
Màámi, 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 ibo lẹ ń gbé yìí kókó ooru ẹ̀mí mi lọ?
Ibi tó bá wù mí ni mo lè gbé gbà, don't ask me foolish question.
Ó dẹ́ bá mi gbé.
N tó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ló lè darí ìgbésí. Ibi tó bá wo lówó ẹni ló lè ràn mí lọ.
But màámi, èmi ni mo ní.
Ìwọ ló ní kíni? Ìwọ ló bá mi pèrò jà ẹ̀. Ìwọ ló tẹ̀lé mi lọ sí ìtẹ́kù lójú orí ìyá mi tí mo fi lọ́jọ́ mẹ́ta ń bẹ̀ láì jẹ láì mu. Ìwọ kọ́.
Ṣé ẹ mọ̀ pé torí ọmọ lẹ ṣe ṣe, torí èmi Ṣìkẹ́ mi.
Bẹ́ẹ̀ rà bá fi ní pegi àwọn dànù ni.
Inú burúkú wà ní ṣìyìn bí ìyá Ṣìkẹ́, ẹ bá mi gbé.
Ẹ má fọ, ẹ má fọ, ẹ má fọ, ẹ má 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 tì. Aláníṣà. So, màámi fẹ́ fọ́ ìkòkò tó so okùn ẹ̀mí mi ró, wọ́n fẹ́ fọ́ mọ́lẹ̀. Mo ti wá rí i pé màámi ò bá mi mu ní kékeré mọ́ o. Màámi fẹ́ sọ̀rọ̀ yìí di ẹni tó bá yára òun lògùn gbè. Kò burú, alátiṣe èmi náà ló máa ti ṣe ara ẹ̀. Màámi, ọmọdé ò lè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Àdé lè lé ọmọ burúkú fẹ́ kó pàjẹ́. Ọmọdé ò lè láṣọ títí kó má kìsà bí àgbà. Mo ti ṣe àṣìṣe ńlá. Màámi, torí Ọlọ́run ẹ dáríjì mí.
Olúwa ṣìkẹ́ mi. Mo mọ̀ pé ọ̀tá ló fẹ́ dájà lé láàrin èmi àti ẹ̀. Àmì mi ti yááfì ẹ̀.
Màámi, ẹ ṣọ́ ẹ ti dáríjì mí.
Ṣé mo bí méjì ni? Ṣé mo bímọ méjì ni? Èmi ti dáríjì ẹ̀.
Ẹ ṣé pé a tún máa ṣe bá ṣe ń ṣe nílé ìtẹ́lẹ̀.
Àmín. Àmín Ọlọ́run.
Òrùn yẹn pọ̀. Ẹgbẹ́ lè kẹ́ fi pọ̀ ń bẹ́.
Iṣẹ́ ọkọ.
Ẹ mú. Ẹ jẹ́ ká tó. Ẹ mú, ẹ mú, ẹ mú.
Mọ́mí, ẹ má mú, ẹ má mú. Ẹ kí ni?
Kí ló dé?
Ẹ mú jọ. Àwọn madam ni. Màmí, ẹ mú jèrè. Mú kí.
Ṣé kí ni? Irú èrò burúkú wo ló wá sí mi lọ́kàn yìí? Ọmọ kan ṣoṣo tí mo bí, ó lè fẹ́ fi poison sínú ọtí fún mi. Ọ̀ kò lè ṣẹlẹ̀. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, kò lè ṣẹlẹ̀.
Òótọ́ ni o màámi. Ó lè ṣẹlẹ̀. Tí ẹ bá kọ̀ tí ẹ jáwọ́ nu 2010 20 mi, mo lè fi poison pa yín dànù kẹ́ kú kẹ́ máa gbẹ̀rún lọ.
Olúwa ṣìkẹ́ mi. Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò wá yí ẹni. Àtàrí àjànàkú ni kì í ṣe ẹrù fún ọmọdé ẹ̀.
Ẹ ọwọ́ ọmọdé tiwa tẹ ní kòtò pẹ̀pẹ̀ tí àgbàlagbà tí yín náà wọra kèrègbè.
Ẹ gbà mí. Ṣìkẹ́ mi. Ọmọdé tó wá sọ pé ìyá òun ò ní sùn ni.
Òun náà ní fojú bo orun oṣù mọ̀ bẹ́ẹ̀.
Ìyá tó kọ̀ tó sọ wípé òun ò ní fi ọmú rọmọ tẹ́, òun gan ò ní fi ojú kan oorun báyìí. Ẹ wò ó, tẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní jáwọ́ lórí ọ̀rọ̀ mi, ẹ já ẹsẹ̀, kódà ẹ já ọ̀run. Ẹgbọ́n màmí, bí inú yín ṣe ń run mí tó, tó ń bí mi tó, ó dàbí ẹni pé kí n rẹ yín dànù sínú omi ní kẹ́ ẹ mú omi kú, kẹ́ ẹ má gbọ́rún lọ. Bẹ́ẹ̀ ni Ṣìkẹ́mi.
Kò yé ẹni Olúwa Ṣìkẹ́mi, nítorí pé kíni eré tí ajá fogún ọdún sá ni fàájì òun ní fẹ́ ṣe. Kò dẹ̀ sí bí ọmọdé náà ṣe lè gbọ́n tó tó sáré dé oko tó, inú igbó báyìí ló ń bági kùkùté. Ah! Ṣùgbọ́n kí ló lè ṣẹlẹ̀?
Mo wà very sure pé tí èèyàn bá máa fi jẹ́wọ́ ìtàn, kò tiẹ̀ sáà ní àní èèyàn á padà gé àwọn ẹ̀jẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyàwó mi ọlọ́wọ́ síbí.
Ètò ti bẹ̀rẹ̀ àbí? Ṣá máa gé e.
Gbé fún wọn, gbé fún wọn.
Ah, no, no, no. Ọ̀ọ́, jẹ́ kó ṣàbù ẹ̀, ọkọ lólówó orí aya.
Ẹ ṣe omi ìṣọwọ́ dáa.
Omi ìṣọwọ́ fún un. Ṣé ò sí?
O like it. Kí ló dé?
Kẹ́mi, Kẹ́mi wá tó ń jẹ ìwò.
Kí ló dé? Ó wà òkè náà.
So ìwọ tó sì wá, ó lè gbé sẹ́nu ojú sílẹ̀. Mọ́mì, mélòó mélòó wá ní èmi tí mo ti mi òkèlè méjì sínú. Ìyẹn túmọ̀ sí wípé inú mi ti ń já báyìí. Ìfun mi ti ń já àbí? Ṣóúnjẹ rèé? Ó ti yé mi. Mo ti gbọ́. Mo mọ̀ túmọ̀ nǹkan tó ṣe o, ó dẹ̀ yé mi.
Ọkọ mi kì í ṣe bí mo lọ ṣe leléyìí.
Ó ti yé mi.
Sweetheart.
Ó ti yé mi. Ó ti yé mi.
Mami, ṣé lèyí tún wà nínú ara nǹkan tí mo ṣe fún yín ní kékeré?
Ọkọ mi, ó ṣe.
Ẹ mà gbà mí kẹ́. Ní airport tí mo dé nísìnyìí. Ah! Oríṣiríṣi màá ló ṣẹlẹ̀ nínú ilé. Ta ló tún wá ṣí pọ́ọ̀tù ọbẹ̀ mi? Ta ló ṣí pọ́ọ̀tù ọbẹ̀ mi kí tó kú yín lépè o? Kò sí wàhálà. Ah! Yeah! Mo dáràn! Yeah! Mo dáràn! Mo dáràn! Kò sẹ́ni méjì tó máa ṣe kíní ìjú Ṣìkẹ́mi lọ. Ṣé mo rán ọmọ yìí ṣẹ́? Àbúrò ọmọ àdánù wọlé lọ́lọ́mọ máa jẹ́ ń bá wọn bímọ àdánù. Ṣìkẹ́mi! Ṣìkẹ́mi! Ṣìkẹ́mi!
N tiẹ̀ tí ì bẹ̀rẹ̀, mo sì mọ́yẹ bọ̀ lápò ni.
Ẹ tún ṣe mẹ́yẹ bọ̀ ni. Mo mọ̀. Ẹ sweetheart! Ọkọ mi! Olówó orí mi!
Ṣé mo tí ì wá bẹ̀rẹ̀ ni? Ló wá ń yà lẹ́nu fún. Mo tí ì bẹ̀rẹ̀.
Ọkọ mi, lórí mi, má bínú náà. Mo ṣe wá rí gbangba gbangba wípé mọ́mì fẹ́ bà tèmi jẹ́ pátápátá lọ́dọ̀ ẹni. Torí mi ò mọ nǹkan tí mo ṣe tí mọ́mì fi yọ̀ já ọbẹ̀.
Ṣé o listen sí rẹ ṣá? Ìyá tó bí ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́. O ṣe mistake, ó dá iyọ̀ sínú ọbẹ̀. Kì í ṣe wípé o fi yọ̀jọ́ bẹ́ẹ̀ o, ó dá iyọ̀ sí. Ìtò yẹ kó dé èsè kó bẹ̀ mí pé kí n má bínú, o ní yẹ ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́. O ò mọ bẹ́ẹ̀ sè mọ́, o ò mẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí?
O believe me àbí?
Tó bá jẹ́ wípé o wà nílé ni kò rí nǹkan tí mọ́mì fojú mi rí láti jọjọ́ yìí, ò ní sọ nǹkan tó ń sọ yìí. Dẹ̀ máa wò ó, torí ọ̀rọ̀ ìfẹ́ Olúwa ni o. Láti ìgbà yẹn báyìí ni mọ́mì ti ń da ilé ayé mi láàmú.
Yeah, good. O ti mọ reason tí mọ́mì fi ń bínú nìyẹn. Títí ẹ dẹ̀ ní pé kó lọ bẹ̀ wọ́n pé kí wọ́n má bínú. Ìfẹ́ Olúwa wọ́n ti torí ẹ̀ bínú pé bóyá àwọn ò fẹ́ kẹ́ jọ rìn papọ̀ mọ́. Ẹ màmá tó bí ẹ ò lè tiẹ̀ wọ gbóná, ó ní nǹkan tán máa rí tán fi sọ bẹ́ẹ̀. Tó bá mọ̀ kó o lè lọ bá wọn, jẹ́ kémi àti ẹjọ́ lọ bẹ̀ wọ́n. Ìyẹn ńkọ́?
Bẹ́ẹ̀ ta ni? Bẹ́ẹ̀ mọ́mì láyéláyé. Ah! Mọ́mì máa rọ̀ bẹ́ẹ̀ ní kò tirẹ̀ ẹja ni. Níwà ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí mi ní àlá mọ́mì kí wọ́n defeat mi láyé.
Ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin wa àti ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì ẹ máa rò pé ó ti rẹ̀ já ẹ. O ò lè gbà kí mọ́mì ẹ defeat ẹ. Ṣé nǹkan ò ṣe?
Nǹkan ò ṣe mí nà.
O lè má mọ̀. Nǹkan kan ti ń ṣe ẹ́. O mọ̀ pé ńgbà míì nǹkan máa ń ṣèyàn tí ò kì í mọ̀ pé nǹkan ṣe òun. Kò yẹ. Wọ́n wá ní olójú ni òní lajúlẹ̀ kò ju ẹ̀fọ́ dànù. Èmi ni màá pe dókítà kán lè wá bá mi check kán mọ nǹkan tó ń ṣe ẹ́. Kò sí wàhálà, máa pe dókítà.
Stop that.
Wo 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 wo, o ò ní problem o. Èmi mo ní láti pe dókítà kan jẹ́ kó mọ̀ bóyá nǹkan ti ń ṣe ẹ́ o.
Nǹkan ò ṣe mí, ọkọ mi.
Tí nǹkan ò bá ṣe ẹ́, ò ní sọ pé o ò fẹ́ kí ìyá ẹ defeat ẹ, àbí kí ló ń try láti sọ? What is it? Kí ni?
Jẹ́ kó àwọn anú lójú rẹ̀ gbàgbé lórí ọ̀rọ̀ ọmọ mi. Ẹ náà ó fẹ́ lọ bá wọn ni. Kí ló ń ṣe ẹ́ náà? Tó ṣe ń bí inú mi.
Hello Wálé, àmì ò wá òkè o, mi ò wá òkè torí Ọlọ́run. Ah, mọ́tò yìí ṣe ló kọ̀ déédéé, ó kọ̀ déédéé paná ni láì kò tẹ̀ fún mi ní sáyìn kankan rárá. Mi mọ nǹkan tó fà á o. Ah, ah, ó fọ́ ni àtomi àti everything lọ yẹ̀wò láàárọ̀ ìkín tó gbé jáde. Báwo ló ṣe fẹ́ wá bá mi níbi tí n wà nísinsìnyí? Mo wà ní side Abraham Adesanya yẹn. Ẹ jọ jọ. Ah. Ok, o mọ nǹkan tá a máa ṣe, o mọ nǹkan tá a máa ṣe. Kò sí problem. Màá pa gbogbo nǹkan, màá wind up, so wàá gba kìlọ̀ mi. Ok, má pè wá bá mi lé ní ìsìn jọ. Ibi tí wọ́n wà yẹn ó yá sílé. Èmi náà gbé báìkì ní ìsìn, ó ṣe jà. Ó ṣe gan. Yeah, later.
Ìyá, ìyá lálábàárò nígbà tí ńlẹ́ nìkan. Orí kòtò níwájú ó gbé mi kọrùn. Ó fẹsẹ̀ túgbò kàkà lè rọ́nà lọ. Kó tó kọ́lé ló ti kọ́ mi, ó fi mi ṣàkọ́kọ́. Màmá má bínú o, àìmọ̀ kan ló ṣe mí. Ìyá, ìyá lálábàárò nígbà tí ńlẹ́ nìkan. Orí kòtò níwájú ó gbé mi kọrùn. Ó fẹsẹ̀ túgbò kàkà lè rọ́nà lọ. Kó tó kọ́lé ló ti kọ́ mi, ó fi mi ṣàkọ́kọ́. Màmá má bínú o, àìmọ̀ kan ló ṣe mí. Ìgbàgbé ló ṣe mí pé wọ́n lolùfẹ́ mi àkọ́kọ́. Ọ̀rẹ́ tí mo kọ́kọ́ ní tí ò lábàwọ́n. Òrìṣà tí ń bá gbé sílẹ̀ kí máa bọ̀ ni. Kò tètè yé mi pé wọ́n láńgẹ́lì.
Madam, ẹ káàbọ̀ ma. Madam. Kí ló wá ṣe ọ̀gá ẹ̀ta wá ń kí tó wá ń sáré wá wọlé lọ bí ejò àfàyàfà, ó tún wá ń fi wá gún lágídí?
Ìgbẹ́gbẹ́ rẹ̀ ló ti kọjá nìyẹn, ó sì tẹ̀lé kó lọ bí.
Ah, ó ṣàmọ̀ pé mi àti ọ̀gá àti Sàwáwù kan náà débi pé èmi o máa wá gbé ara mi báyìí, máa wá lọ sókè, máa wá lọ béèrè lọ́wọ́ ọ̀gá, ọ̀gá kí ló ṣe yóò tẹ́ ẹ fi fàyàfà bí ejò?
Ẹ wò ó, Àmọ́ ká má parọ́ o, ó dàbíi pé ó ti ń rajà tú o. Nọ́mbà tí ń ba ọ̀gá gidigidi torí ìṣesí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àti tòní, ó dàbí ó ti ń rẹ̀jà.
Fine, ó dá lórí ibi tó sọ̀rọ̀ dé yẹn. Jọ nítorí Ọlọ́run, ṣé ká wá dá dúró báyìí ni àbí kó máa lọ bẹ́ẹ̀?
Kí là ń dá dúró? Owó tèmi ti gbé gègé lé, oṣù ò tí ì parí, ó sì dá mi lójú pé mi ni wọ́n jẹ́wọ́ rẹ̀.
Owó tó yẹ pé owó oṣù ẹ òun ló fi dúró. Nǹkan tí wọn náà dẹ̀ mọ̀ ni o pé èmi kele yìí, èmi ni máa jẹ owó yẹn torí lórí scores táǹkà yìí, èmi mo ṣì ń lead.
Wò ó, irọ́ ló fi gbogbo yìí ń pa. Èmi ni wò ó, tí n bá jẹ́wọ́ rẹ̀ wọ́n kà lágbà ni. Tí wọ́n bá ti wá bí ọ dáa, bóyá ẹ ó wá ń rojú kókó lórí owó yìí ò fẹ́ kó lẹ̀. Tí wọ́n bá bí ọ dáa, tọ́gà bá béèrè lọ́wọ́ rẹ̀, kó sọ ohun tó ń ṣẹlẹ̀ fún wọn, ó fẹ́ kùnù, fẹ́ kùnù.
Tó yẹ pé owó tí mo ti gbé gègèrè lórí pé birthday mi yìí tí oṣù yìí, gọ́ngọ́ àsọkútùkú àwù lórí ẹ̀.
Bẹ́ẹ̀dẹ̀ wèrè wo ní ṣe? Ṣé bẹ́ẹ̀dì ọ̀hún náà ó gbọ́dọ̀ kọ́ junú kọ́ bá di lọ ni?
Tí ẹ wá dúró náà, ṣé tá a bá wá ṣe, tí n bá wá ṣe birthday yẹn ní bíbà yìí, ṣé birthday ni àbí birthday whatever, tí n bá tẹ̀ wá ṣe ń bíbà yìí jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n ní ẹsẹ̀ ijó?
Láì ṣe pé wọ́n ní play Haruna Ìṣọ̀lá ń bẹ̀.
Ìwọ ló máa play Haruna Ìṣọ̀lá ọjọ́ birthday.
Wo sórí, kò síbi tó ti lè lọ sí, kò síbi ó lè kọjá tó lè dùn tó nú ilé yìí. Ọjọ́ tó bá ṣe bẹ́ẹ̀dì rẹ nú ilé yìí o, ọjọ́ náà nínú mi ó dùn jù láyé.
Ayé mi ò jọ, kí ló fẹ́ fi ṣe birthday yẹn? Kí ni nǹkan náà? Ṣé tó bá ń pọkùnrin wọ kí nínú àjáde wà wáyé?
Kí n túlẹ̀.
Kí ló túlẹ̀?
Ṣé n túlẹ̀?
Ó sì dànù jàre.
Gbogbo lè òkun.
Ó sì lọ jàre.
Gbogbo lè òkun.
Sọ̀rọ̀ gidi jàre, kókó sì lọ.
Ajá tó
O lè sọ lójú ajá tún
ẹ ṣe ti bí o, Ilé aláriwo lọ́dọ̀ yìí o.
lọ́jọ́ oṣù.
Ẹ ra o, ẹ káàbọ̀ o, ẹ ra o.
Ẹ lọ́kọ mi, má bínú, mi ò mọ̀ pé fóònù ring lẹ́gbẹ̀ẹ́ mi, silent ló wà. Báwo mi ṣe ní gbé kọ́ọ̀lẹ̀? Mi ṣe tí dé ọ́fíìsì rárá, mi tí dé ọ́fíìsì rárá. Ṣe ni mo ní pé kí n lọ sí ibi tí mo ti máa ń book ọjà, kí n lọ book. Wọ́n dẹ̀ ti gba, mo ti gba gbogbo nǹkan tó yẹ kí n gbà, èmi náà ti sanwó wọn, kí n máa bọ̀. Mi tí dé ọ́fíìsì ni wọ́n fi pè mí pé tírélà tí ó ń kọjá mi bọ̀ ó ti ṣubú. 200 crates of beers ni ó wà nínú ẹ̀ tí mo ṣe lọ ọ́dà. Kí ni mo fẹ́ ṣe? Mi ò lè gba ọ́fíìsì mọ́. Bí mo tún ṣe ń bọ̀ lọ́nà pé kí n tiẹ̀ máa bọ̀ ní jẹ́jẹ́jẹ́jẹ́, o ò ní believe nǹkan tó ṣẹlẹ̀. Iṣẹ́ mọ́tò mi break down. Yá, mo ti pé wálé pé kó wá bá mi gbé, ó dẹ̀ ti wá sílé wá mú kí máa lọ ṣe, ti gbé lọ sí ọ̀dọ̀ wọn. Mi ò ronú. Ìwọ náà tún sọ báyìí. Ṣé kí n máa parọ́ tán ẹ̀? Mò ń rò ó, mò ń ronú. Tí bá kàn máa parọ́ ni máa sọ pé mi ò rò, mò ń ronú o. Ó mọ pé gbèsè ni. Ìwọ náà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀ kàn ń jálura wọn ni. Ó dáa, mo ti gbọ́. Kí ló wí? Sọ fún ta ni? Ìyá yẹn? Èmi ò sọ wọn kan fún wọn o. Even tó bá rí bí wọ́n ṣe ń ṣe gan, iṣẹ́ ló máa rò bẹ́ẹ̀ ni pé wọ́n ti mọ nǹkan tó ń ṣe mí, bí ẹni pé àwọn ló ṣe nǹkan yẹn gangan, wọ́n ti wá mọ̀ wọn afẹ́mí ṣe yẹ̀yẹ́ nínú ilé látàárọ̀ tí ti dé. Mo wà ní poolside, mo kò jókòó ṣàmúṣàrò gbogbo ẹ̀. Àpò nígbàgbọ́ náà lọ́hùn. All right, love. Màá try mi nírò. Mo ti gbọ́, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Bí mo ti gbọ́ mi nírò. Mo ti gbọ́, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, dear. Love you too. Yeah.
Mo kàn ń kú ìdá lójú kan nínú igbó. Mi ò rójú ọ̀nà, Ọlọ́run fi mí mọ̀nà. Ah. Mami! Ah, Ọlọ́run ṣeun. Mami, ẹ ṣàánú mi, mo ti ṣìnà.
Kí ló fẹ́ kí n ṣe?
Ẹ tọ́ mi sọ́nà, mi ò mọ̀nà mọ́.
Mo ti tọ́ ẹ sọ́nà, ìwọ ló tọ́ ọ̀nà tí mo tọ́ ẹ sí.
Kágbá pípẹ́ ìmú ní. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ fi mí mọ̀nà báyìí.
Àrékọjá ti bálẹ̀ tó ṣú.
Mami, báwo ni mo ṣe fẹ́ mọ̀nà? Gbogbo ẹ̀ ló dí gágá yìí. Báwo ni mo ṣe fẹ́ jánà?
Tó bá wùn ẹ́ kó o sùn síbẹ̀, tó bá wùn ẹ́ kó o dìde. O kì í ṣọmọdé, o kì í ṣàròbó.
Mami, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ gbé mi. Màámi, èmi ni mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi tún nìyí lẹ̀. Ṣé mo ti kú ni? Ah, màámi ò dá mi lóhùn.
Àfà, ẹ̀rù bà mí, ìpè jáyà lẹ pè mí.
Ẹ kò ń ṣe torí nǹkan méjì ni mo ṣe pè yín, Àfà Kẹ́bír. Lórí ọ̀rọ̀ àlá tí ẹ látẹ wá ṣàlàyé fún mi tí mo ṣe istihara lé lórí ni. Nínú istihara mi, mo rí i pé ewu ńlá ni. Nínú istihara tí mo ṣe, ó jẹ́ kó yé mi pé Ajá Kabirat wọ́n ti fi ẹnu kọ, kódà wọ́n fẹsẹ̀ kọ, wọ́n fi gbogbo ara kọ. Àmọ́ ká má bàa wá fi ẹ̀mí kọ, torí náà ni mo ṣe ní kí n pè é pé kẹ́ ẹ bá mi ṣètò bí Ajá Kabirat àti mọ́mì wọn bí wọ́n ṣe wá síbí báyìí. Tá dẹ̀ yanjú ọ̀rọ̀ náà, torí nǹkan tí mo ṣe pè é nìyẹn.
Wọn ò ní wá, wọn ò ní wá.
Kí ló dé?
Inú ilé mi ń gbóná gan ní báyìí. Ọlọ́run ló ní kẹ́ ẹ pè mí o. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, àfa, ohun tẹ́ lè ṣe fún mi òun ni pé kẹ́ ẹ tẹ̀lé mi lọ sílé, kẹ́ ẹ lè bá mi pẹ̀tù sí nǹkan tó wà láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe ń sọ. Nǹkan míì ni mo ti pè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tètè lọ torí èmi sì ń lọ sí oṣù fẹ́ lọ kírun jùmọ̀tì. Ẹ jọ̀ọ́, Àfà Kẹ́bír ló wá sí ọ̀dọ̀ mi. Wọ́n sì ṣe àwọn àlàyé kan fún mi. Nínú àwọn àlàyé tí wọ́n wá ṣe fún mi, wọ́n jẹ́ kó yé mi pé àwọn lá àlá kan. Wọ́n wá ní lójú àlá àwọn, àwọn rí ẹ̀yin àti Ajá Kabirat nínú igbó. Tí Ajá Kabirat ń dààmú, tí wọ́n ń wá ọ̀nà àbáyọ. Inú ìmọ̀ wá ọ̀nà àbáyọ wọn, wọ́n níṣe lẹ fọwọ́ lẹ́rán báyìí tẹ́ ń wò wọ́n. Wọ́n wá rò pé bíwájú ọba ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ìmọ̀ padà sẹ́yìn wọn níwájú yín báyìí ni wọ́n ti fẹsẹ̀ kọ́ gbà ò.
Bó ṣe kọsẹ̀ báyìí, ọ̀tá ẹ̀ bá dẹ̀ kú. Lójú kan náà lọ́tá ẹ̀ kú. Lọ́hùn má jẹ́ àríbi.
Ah, bí wọ́n ṣe wá sọ àlá náà fún mi tán, ìwà ṣe é sí ara lórí ọ̀rọ̀ náà. Lọ́lọ́run wá fi hàn mí wípé Ajá Kabirat ti ṣe àṣìṣe sọ́dọ̀ yín. Wọ́n ti fi ẹnu kọ, kódà wọ́n fẹsẹ̀ kọ, wọ́n fi gbogbo ara kọ. Mo wá sọ fún Àfà Kẹ́bír pé kí wọ́n sọ fún Ajá Kabirat àti yín pé kẹ́ ẹ yọjú sí nítorí Ọlọ́run. Àfà Kẹ́bír wá ní pé ibi tọ́rọ̀ náà lè dé nínú ilé, ẹ lè láǹfààní àtijọ́ jókòó papọ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì kí wàá lọ́ọ́ mọ́ ṣẹlẹ̀. Káwọn wàá bẹ́lẹ̀ tà sí pé kẹ́ ẹ wá jọ rìn láti àyín wá sọ́dọ̀ mi. Wọ́n wá láwọn fọlọ́run bẹ̀ mí kí n jẹ́ àjọ dé àyín. Ẹ ìyá wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ yín.
Irú ìyá wo ni ilé ẹ? So ẹ̀mí lè débi wípé ẹ fẹ́ pa mí. Gbogbo ẹ̀ ò jẹ́ tuntun lójú mi. Èmi gbogbo ti rí mo lójú àlá, Ọlọ́run ti fi wọ̀n mí. Ó rí okùn ẹ̀mí mi báyìí, wọ́n gbé, wọ́n dẹ̀ fọ́ mọ́lẹ̀. Ṣé èrò bẹ́ẹ̀ ni pé màá kú ni? Èmi ò lè kú. Ẹ ti gbàgbé àdúrà tẹ máa ń sọ ni. Ẹ ti gbàgbé ipe ẹni tó bá ní pé kí n kú kó máa nìṣó lọ́rùn dèmí. Èmi ò lè kú o. Ṣé ti gbọ́? Ẹ wo àfà, Ọlọ́run àtúntì yín náà ṣe. Ẹ wo, ẹ wá máa lọ, ẹ fi èmi àti wọn sílẹ̀. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní láàrin mi àti ẹ máa lọ.
Ajá Kabirat, torí Ọlọ́run, torí Ọlọ́run, ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Mo fi Kaaba bẹ̀ yín, mo wá fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fọlá Bẹ́tìlì àtíkì mo fi bẹ̀ yín, mo fọlá Sàfà àti Mọ́rúwà mo fi bẹ̀ yín, mo fọlá omi Zemzem mo fi bẹ̀ yín, mo fọlá yìí ńlá kan tọ́mọ́gbò tí ń bẹ nílùú Mọ́kà tí wọ́n ti ń ṣàdúrà tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ téèyàn bá ti ń ṣe báyìí náà ni Ọlọ́run sì máa gbà á. Mo fi ọlá Kahaba tí í ṣe ilé Ọlọ́run mo ibẹ̀ yín. Ẹ jọ̀ọ́, bí ẹ bá tiẹ̀ wá wọ ọlá tèmi, ẹ bá ń wọ ọlá àfa Kẹ̀bír, gbogbo nǹkan tí wọn ò bá ṣe fún yín, ẹ̀yẹ kan tí ẹ yànnà náà díẹ̀ níwọ̀n bá fà wá, àwa táwa ó lè gbọ́ àgbọ́yé rẹ̀, àfi ní wà nínú òkùnkùn, kọ́rọ̀ náà ò lè lójútùú.
Àfa, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á tún ti ń ṣe nípa ti àlá tí Ṣèyí fún mi lá pé òun rí tó ń lọ nínú igbó, kì í kò sí nínú igbó, òun ló jókòó yìí. Ṣó ti yé yín? Àlá yìí tó tún wá tún lá, tó tún ní nígbà tí òun padà bọ̀ ipò fẹsẹ̀ kọ, ó já síkú. Àfa, ẹ gbọ́ mi dáadáa, Ṣìkẹ́mi tó jókòó yìí kò ní kú. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, kò ní kú o, ṣùgbọ́n ẹ̀lúùlú ẹ̀ ti fi ẹnu fa òjò, ó dẹ̀ di dandan kí òjò pa.
Pàkútí lórí ẹ̀yìn gan kò ní gbádùn oorun ọ̀hún tó máa sùn.
Will you keep quiet? What is your problem? Ṣé nǹkan ṣe é ṣá?
Fi sílẹ̀, ṣó fẹ́ nà mí ni? Jẹ́ kó nà mí, jẹ́ ó nà mí. Àáfà, bí mo ṣe ń sọ fún yín, ẹ̀lúùlú ẹ̀ ti fẹnu fa òjò, òjò apá, kò ní kú o, ṣùgbọ́n á rí fìrìfìrì ikú tí ò bá sí alálùbáríkà ọmọ Ṣèyí fún mi àti ẹ̀yin pàápàá. Ǹbá má sọ nǹkan kan bí ilé mi o, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fi Olúwa ṣe ìfún mi, mo fi ṣe sábàbí kò ń gẹ́ẹ́rẹ́ ló fi fẹ́ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo jìyà púpọ̀ lórí ẹ̀ gan. Kí dẹ̀ ló fà á? Láti píníṣín báyìí tí mo ti bí sílẹ̀ ni ọkọ ti lé mi jáde ńlé. Kí dẹ̀ ló dé? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ọ̀rẹ́ mi kòríkòsùn, òun ló gba ọkọ mi. Ọkọ mi fẹ́ ọ̀rẹ́ mi tán, ó lé mi jáde ńlé. Ìwọ̀nba ń tágbára mi ká pamari síìsì tí mo lágbára àti rán dé, òun náà ni mo rán dé, tágbára ò ká mọ́, tó wá fi ń bú mi léni. Ohun tó wá ṣẹlẹ̀ sí mi, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí. Òun ní gbogbo ipa tí mò ń sá. Nítorí pé lọ́jọ́ kìíní àná, òun fúnra ẹ̀ láàlá kan, ẹbí léèrè o. Ó láàlá yẹn wípé wọ́n gba ọkọ òun, òun gbóògùn jẹ. Ní ojú àlá, ní ojú ayé, mo mọ ohun tí mo rí láàrin òun àti ọkọ ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tí mo kọ̀ tí mi ò sọ.
Mama sọ yẹn fún mi, ọ̀rẹ́ ẹ̀. Èló ni ₦1.2 million? Tó bá ti jẹ́ iye tó ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, ó better kó tètè fún, okay? Yeah, tètè fún kó má lọ di nǹkan mi o. Ó bọ́. Ẹ ọ̀rẹ́ wọ ẹ ọ̀làdà ọ̀làdà. Okay, no problem. Yeah. Oh, báwo?
Fine.
You are looking good.
Thank you.
Pẹ̀lẹ́.
Ṣé wàá okay?
Oh, mo wà okay.
Báwo ni iṣẹ́?
Mo wà okay. Mo wà okay wà ti pàdé Adé orí ẹ̀, I'm very sure torí ojú yẹn ti ń dọ́gọ̀ dáadáa. I am very sure pé ọkùnrin kan ti wà láìpẹ́ ẹ̀sìn. Yes, ó ti gbọ́rọ̀. Ọkùnrin yẹn ti ń tún ẹ ṣe dáadáa. Ó bójú ẹ ṣe rí. Pẹ̀lẹ́, ọ̀rẹ́ ò mà sí nílé.
Mo mọ̀ pọ́rẹ́ mi ò sí nílé, èmi náà ti pè é kí n tó máa bọ̀. Àmọ́ nìkan tí mo fẹ́ fún wa ní kí n opportunity yẹn wá bí kí n lè drop ẹ.
Ẹ no problem, kò sí nílé ìsìn, but àwọn house help wa wà nílé, bóyá kó wọlé lọ kó lọ drop ẹ fún wọn.
A drop ẹ fún wọn, àmọ́ ṣe é fún mi. Ṣé bí mo ṣe wá délé ní opportunity ni fún mi. Ṣé bọ́ọ̀rẹ́ mi ṣe sọ fún mi pé mo sì ní lásán pa ọ́. Mo rò pé kí n tètè máa bọ̀ kí n wá wọ̀ yẹn. Látijọ́ mo ti ń bá ẹ sọ̀rọ̀. Ṣe é fún mi, kí ló dé? Gbogbo pákéjì mi ò ṣe ń fún ẹ náà. Ẹ kí ló dé? Torí Ọlọ́run. Ó má jẹ́ ìtàn ẹ o. Tó bá jẹ́ ọmọ ọkọ tó wà nínú mi bí mo ṣe dúró síwájú ẹ. Tó bá fẹ́ mi, mi lè nọ́kọ̀. Àwọn ọkùnrin pè mí, mi owó bẹ́ẹ̀. Mo dá gbogbo everybody ní àbúrò fún ẹ bá fẹ́ mi lórí ilẹ̀ àlàyé tá a wà àfi kó fẹ́ mi ṣe é fún mi jọ náà.
Ó ṣeé ṣe kó má lọ́kọ pẹ̀lú bó ṣe ń ṣe tó máa fi kú, pẹ̀lú bí mo ṣe rí tó ń ṣe, ó ṣeé ṣe kó má lọ́kọ torí mi ò ní fẹ́. Ó wàá mọ àmọ̀ràn tèmi lè fún ẹ. Mi mọ̀ bóyá òye níyà àbòdè ní pásítọ̀ kan tó máa lọ ń bá tó máa ń gbàdúrà fún ẹ. Bá bẹ́tà kó rí kan nínú àwọn méjèèjì kan gbàdúrà fún ẹ dáadáa, kó jẹ́ kí pásítọ̀ ẹ mọ̀ pàdúrà tó ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò ṣiṣẹ́ lórí ẹ̀, kó lè túbọ̀ gbà mí, torí ó dà pé nǹkan ti ń ṣe ẹ́.
Ṣe yí ìfẹ́ mi.
Listen! Kí ni problem ẹ? Nǹkan tí ń ṣe é náà, tí nǹkan ò bá ṣe é, ìwọ tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó mi tó ń bá mi sọ gbélé tó sọ yìí nínú ilé mi, nǹkan tí ń ṣe ẹ́, ìfẹ́ kọ́ ló ń ṣe ẹ́ o, wèrè ló ń ṣe ẹ́ o, orí burúkú ló ń ṣe ẹ́ bó ṣe ṣe yìí, kò yẹ ẹ̀sìn. Bí mo dẹ̀ ṣe ń wù ẹ́ yìí, jẹ́ kí eléyìí jẹ́ last time tó máa wá sí inú ilé. Ìjọ́ tó bá tún wá síbí, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Jáde síta mo ṣe ń wù ẹ́ yẹn.
Ṣe má jẹ́ jáde, ó fọlọ́run bẹ̀ mo tẹ ìgbó tèmi mọ́.
Kí lẹ̀yin ṣe níbà? Get back to your work. Ọmọdé kẹ máa lọ.
Ẹ má bínú ma.
Ọ̀rọ̀ mú mi wá. O ti ní problem o.
Mi ní problem.
Nǹkan tí ń ṣe ẹ o. Kí ni?
Bá ojú ẹ bí mo ṣe ń wojú ẹ, orí mi ti dá.
Sórí bóyá ṣe báyìí. Ó mú mi rántí ẹlẹ́dẹ̀ẹ́ gan ni. Bóyá máa ń ṣe náà nìyẹn tó bá fẹ́ jẹun Kọ́ lọ sọ.
Pè mí lórúkọ tó bá.
Kí ni kí mo rò pé nǹkan ṣe ṣá? Get out. Jáde kúrò níbí. John!
Báwo ẹ sọ má bọ̀dà.
Máa embarrass ẹ o.
Mo tún padà bọ̀, mo ń padà bọ̀, má wọ̀.
Bó ṣe rí. Tó báyìí dúró ń bẹ̀rẹ̀, màá ní kọ́ tiẹ̀ jáde. Mọ́mí.
Pẹ̀lẹ́ my dear.
Ẹ rọra mọ́.
Pẹ̀lẹ́ my dear.
Ṣé kò sí mọ́?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní poolside yẹn òun ni mo rí. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀rí mọ́mí, kò sí nǹkan kan láàrin mi àtọmọ yẹn o. Ọ̀rẹ́ ìyàwó mi ni. Mo dẹ̀ ti wá mọ̀ ọ́n sí pé oníradàradà ni. So kò sí nǹkan kan tó pè mí àti ẹ̀ pọ̀. Ọlọ́run gbọ́.
Well, mo fẹ́ kó ṣe promise kan fún mi wípé gbogbo nǹkan tí ọmọ burúkú ọmọ má ṣàǹfààní yẹn, gbogbo èròǹgbà ẹ̀ kò ní wá sí ìmúṣẹ.
Mo promise yín ma.
Is that a promise?
Ọlọ́run, kò sí nǹkan tó máa pa èmi àti ẹ̀ pọ̀. Lẹ́nu ìgbà tẹ̀lé tí ń gbé ọ̀dọ̀ wa yìí sí, ó yẹ kẹ́ ti lè mọ orúkọ tí mo lè ṣe àti pé kẹ́ tiẹ̀ tún ti mọ̀ mí dáadáa. First time tó máa ṣe irú nǹkan tó ṣe yẹn kọ́ ni. Àìmọye ìgbà tó ti ń ṣe bẹ́ẹ̀. Mo ti embarrass ẹ̀ rí, mo ti disgrace ẹ̀ rí láàrin àwọn èèyàn. There was a time ní filling station gangan òun ló ti bá mi. Ẹ lè believe pé mo fẹ́ wọnú mọ́tò, bó ṣe dì mí mú látẹ̀yìn ni ó kàn fa orí mi mọ́ra, ó fẹ́ kiss mi láàrin àwọn èèyàn.
Ṣèyí fún mi.
Má.
Tèmi yé mi. Ìdí tí mo fi ń sọ nǹkan tí mò ń sọ yìí, èmi ló yé. Ṣèyí fún mi. Tèmi yé nǹkan tí mò ń sọ kò yé mi. Tó bá dẹ̀ ti lu promise, mo gbà.
Ẹ gbà mí gbọ́ ma.
Kí my dear. All right. Ẹ ṣé.
Lórí burúkú máa lọ́mọ ẹ̀kẹ́.
N tó lá lójú àlá yẹn tó bá ṣẹlẹ̀ lójú ayé, kí ni kí tèmi já sí?
Ẹ wá gbọ́ o, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi ò fi tó ọkọ yìí, tí mi ò fi tó létí. Ẹ tún bi léèrè, ẹ bá ń bi Ṣìkẹ́mi níjọ́ kìíní àná tó ní òun ríṣẹ́ àbí?
Ṣe bí wọ́n pè mí, wọ́n padà pè mí pé kí n wá jẹ general manager. Ṣe bí ìṣẹ̀lẹ̀ sọ pé kí n má lọ, ẹnì kan jálẹ̀ báyẹn ní mi ò gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ibẹ̀ gan ló jẹ́ kí mi gangan ti fura wípé olùdìnà lẹ́fẹ̀ẹ́ jẹ́ fún mi, ẹ̀ẹ́dẹ̀ lè dínà tèmi.
Ibi tó ríṣẹ́ sí tó ti ní kó wá jẹ mánéjà ń bẹ̀. Ẹni tó níṣẹ́ yẹn ó ní ọkọ mi, bàbá ẹ̀ tó lé mi jáde nílé níjọ́ kìíní àná.
Dádì mi, ṣé bẹ́ẹ̀ sọ wípé dádì mi ti kú ni?
Kò kú o, bàbá ẹ̀ ló ní ilé iṣẹ́.
Ẹ nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, Afa Kebir, ǹjẹ́ mọ́mí ò tiẹ̀ ṣàlàyé kankan fún ẹ̀yin nígbà tọ́rọ̀ rí báyìí?
Wọ́n kúkú sọ fún mi. Mọ́mí,
Tí mo bí.
Ẹ kú lè mú.
Àbọ̀ ọkọ mi.
Kí ló tẹ̀ ń sunkún mọ́?
Ṣìkẹ́mi ló sọ̀rọ̀ sí mi torí pé mo ní kó má bá ìfẹ́ rìn mọ́. Ní wàhálà tèmi tí ẹ̀ ti pọ̀ jù. Ó ní kẹ́mi lọ kọ gbogbo nǹkan tèmi ti ṣe fóun láti inú oyún wá títí tóun fi dé primary six. Àmọ́ màá kọ́ fún un, màá kọ́ fún un. Ṣùgbọ́n o, màá kọ́ lẹ́kọ̀ọ́, màá kọ́ lẹ́kọ̀ọ́ o. Torí pé tí mi ò bá kọ́ ọ, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ gan sí mọ́mí ẹ̀, ìyẹn lè ló máa burú jù.
Mọ́mí, mọ́mí, ẹ wo mọ́mí, ẹ má bínú. Ọ̀rọ̀ tó sọ pọ̀ lóòótọ́, but ẹ má bínú fún gbogbo nǹkan tó sọ. Ṣé rí bí tọ́rọ̀ dé yìí, èmi wò pé ṣé ká sọ fún.
Sọ kí ni fún?
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sọ reason fún tẹ́ fi ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn sí.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ẹ̀ ò ní rí bí ìṣẹ̀dá mi báyìí kò ní rọ́rùn. Má jẹ́ ń sọ fún un, má jẹ́ ń sọ fún un, má jẹ́ ń sọ fún un, má jẹ́ ń sọ fún un.
Ètò tí fi ń sọ wípé gbogbo nǹkan tẹ́ ti ṣe fóun látijọ́ tẹ́ ti bí òun, sọ̀rọ̀ yìí ò pọ̀.
Èmi á kọ́ fún un, èmi á kọ́ fún un, jẹ́ ń kọ́ fún un. Tí n bá rántí, màá kọ́ fún un.
Allahu Akbar.
Màmí ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ, ò dẹ̀ sọ fún mi. Màmí, kí ló dé tẹ́ ṣàlàyé gbogbo ẹ fún mi?
Ẹ wo ìyá wa, ẹ̀yin ìyá wa náà lè mọ̀ pòwe pé ọmọdé ò ní mẹ̀kọ jẹ kó má ra lọ́wọ́. Ìyá wa, mo fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fi ọlá Kábà mo fi bẹ̀ yín. Ṣé rí nígbà tọ́rọ̀ wá rí báyìí, tẹ́kọ̀ọ́ ti fi ojú mímu hàn. Ẹ jọ̀ọ́ ẹ kàn bá ṣe àdúrà fún Ajá Kabirat. Ọlọ́run lọ́jọ́ ìní ò ní dàrin àjò wa rú. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe àpọ́nlé ẹ̀yin òbí púpọ̀ o. Gbogbo odidi alukuran kò sí àyà kan tí Ọlọ́run fi kí àwa ọkùnrin, àfi àyà tí Ọlọ́run fi ṣàpọ́nlé ẹ̀yin obìnrin, Suratu Mariam. Nínú ṣàpọ́nlé ẹ̀yin obìnrin, bọ́lọ́run ṣe pàtàkì ẹ̀yin òbí tó. Níjọ́ kan ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó wà nù mọ́sáàsì ó ń jọ́sìn lọ́wọ́ fọlọ́run. Àlejò kan wá dé bá a, ó wá ní ìwà ànábì tí kí àtọ́ Ọlọ́run bẹ fún. Òun fẹ́ béèrè ìbéèrè kan ni, lẹ́yìn Ọlọ́run ta ni èèyàn ò bá tún máa bọ? Ó ní tí Ọlọ́run bá jẹ́ pé Ọlọ́run fààyè gba kéèyàn ó mú nǹkan míì mọ́ Ọlọ́run ni, ìyá èèyàn ni òòṣà téèyàn ò bá tún máa bọ. Gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá wa gan nílẹ̀ Yorùbá ṣe pàtàkì pé òrìṣà bí ìyá ò sí. Ó ṣe Ọlọ́run dá ọkùnrin náà lóhùn pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni ó tún máa kàn. Àmọ́ ta ló yẹ kéèyàn ó nífẹ̀ẹ́ sí jù? Ìyá rẹ ni. Ọkùnrin náà tún ní lẹ́yìn náà ńkọ́, ànábì ní ìyá rẹ ni. Ó tún ní lẹ́yìn náà ńkọ́, ànábì tún ní ìyá rẹ ni. Ó wá tún béèrè lọ́wọ́ sí Ọlọ́run pé fúngbà ẹ̀kẹrin pé lẹ́yìn náà ńkọ́, ànábì ní bàbá rẹ ni. Tó fi túmọ̀ sí pé ó yẹ kéèyàn fẹ́ràn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, ẹ̀yin ìyá wa, kéèyàn fẹ́ràn yín lẹ́ẹ̀mẹ́ta kó tó wá nífẹ̀ẹ́ bàbá rẹ̀ lẹ́ẹ̀kan. Alukurani náà sì tún ṣàpèjúwe àtàpẹrẹ pé àlìjánná ọmọ gìgìrísẹ̀ àwọn òbí ẹ̀ báyìí ló wà.
Kódà Suratu Isra orí 17 ẹsẹ̀ 4 ẹsẹ̀ 23 náà, ó tún ṣàpèjúwe àtàpẹrẹ ẹni tí ó wá bá òbí láyé. Àwọn onímọ̀ wa lọ bá ànábì ó ṣe Ọlọ́run pé ìwà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí kí àtọ̀lọ́ Ọlọ́run bẹ fún jọ, ẹni tí ó bá òbí rẹ̀ láyé òun ò ní ṣòro. Ànábì wa ní kódà béèyàn ó bá tún bá òbí rẹ̀ láyé, ó tún wà ní ẹni tó tún jẹ gbèsè, toró tún gbọ́dọ̀ máa ṣe dáadáa fókù wọn, kó máa tọrọ àdúrà fún wọn, kó sì máa ṣe sàárà fún wọn. Ká má wàá tì sọ òbí tí ń bẹ láyé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyá wa, mo fi Káábà bẹ̀yìn, mo sì fi Àlùkùránì tí í ṣèwé alápọ̀nlé mi bẹ̀yìn. Ìyá nìyá ọmọ jẹ́, kò sì sí dáadáa tọmọ kan lè ṣe láyé tí ó bá rí istijaba tí ó sì rá àánú Ọlọ́run níjọ́ gbòǹde àlìkíyàmọ̀, àfi kó rí àánú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ kẹ́ ẹ fi tinú tọkàn kẹ́ ẹ fi bá mi ṣe àdúrà fún Ajá Kabirat, torí bí ẹ bá ṣe àdúrà tinú tọkàn fún wọn, kọ́lọ́hún ó sì dáríjì wọ́n látara tiyín. Ànábì ní bí òbí kan bá ń bínú láàrin ìṣẹ́jú kan sí kejì tí bá ń bínú sọ́mọ, ó láwọn màláìkà tí ń sọ oríkèéríkèé ara, àwọn màláìkà tí ń sọ ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀, ó láwọn náà sì máa bá bínú lẹ́sẹ̀kẹsẹ̀. Àfìgbà tí inú orú òbí bẹ́ẹ̀ bá tó yọ làwọn màláìkà tó yọnu sí irú ọmọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyá wa, ẹ bá mi ṣe àdúrà tinú tọkàn, àdúrà tóbi ṣe fọmọ tádùn ọmọ fi gbà, ẹ bá mi ṣe fún Ajá Kabirat. Ọlọ́run má dọ̀rọ̀ wa rú.
Kò ní ìdí àdúrà mi, èmi kí n gbàdúrà fún ọ, kò ní ìdí ẹ, kò ní ìdí àdúrà mi. Àwọn àdúrà tí mò ń ṣe fún ẹ náà, ṣé kí n tún kọ yẹn náà wá? Mami, ẹ̀fọ́ ni o. Sincerely speaking, ṣé rí àwọn àdúrà tẹ máa ń ṣe pẹ́pẹ́pẹ́ yẹn, ó jọ yín lójú gan o. Àwọn àdúrà mi yẹ ó dàbọ̀ ọkọ mi pẹ̀lẹ́, wàá bójú rere Ọlọ́run pàdé, ó ti ẹ̀dá ṣe bọ́ Ọlọ́run lẹ́yìn náà fi sí, kì í ṣe èèyàn ẹ̀ wàá bá àánú Ọlọ́run pàdé. Ọ̀nà Ọlọ́run ni mò ń jẹ lóòótọ́, àmọ́ iṣẹ́ ọwọ́ tèmi ló débẹ̀. Tíṣẹ́ ọwọ́ mi ò bá da, mi ì ní ráwọn èèyàn máa support mi, kọ́ máa gbéṣẹ́ fún mi wípé kí n gbé, kí n supply àwọn ní nǹkan. Ẹ máa sọ, ẹ máa ní ẹ ó dàbọ̀, àdúrà tẹ́ ń ṣe fún mi, àdúrà wo lẹ̀ ń ṣe fún mi? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, màámi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó máa dé ilé ayé, kò mọ ìyá, kò mọ bàbá tó bí, kò gbọ́njú mọ̀ wọ́n, kò tiẹ̀ mọ̀ wọ́n rárá, kò fojú kàn wọ́n rí. Ṣé kò ṣoríire ni? Ayé pèsè títí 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 tí kò sẹ́ni tó máa most èèyàn láyé yìí tó bá máa bẹ Ọlọ́run á fi ànábì bẹ́ẹ̀ ni. Àwa tá à ń tẹ̀lé ànábì àwọn ọmọ sallallahu alayhi wa sallam nísìn àpọ̀jù àwọn tí wọ́n ń tẹ̀lé nígbà ayé ẹ̀ lọ. Ẹjọ́ ta ni ò fi ọlá ànábì tọrọ? Kò níyà, kò ní bàbá màámi, ó dẹ̀ ṣoríire. Ó kẹ̀kẹ́ àti ẹ̀gbọ́n pé ìyẹn agbọ́nùtọ̀ ni kò ṣojú wa. Bill Clinton, former president America, ẹ mọ bí àwọn èèyàn ṣe ń worship ẹ̀ ni, wọ́n ń péjọsìn ni nígbà tí ó wà ní orí oyè àti ìgbà tí ò sí ń bẹ̀. Ẹ wá ń sọ, ẹ sọ wípé àdúrà yìí, ẹni tí ò ní òbí láyé wọ́n ń ṣoríire, èèyàn tí òbí ò ṣe àdúrà fún wọ́n ń ṣoríire. Ẹ tó bá jẹ́ pé tó fẹ́ gbowó àdúrà ni, bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà, ẹ fẹ́ gbà àbí ẹ fẹ́ gbowó àdúrà, màá tún sọ fún yín, ẹ kọ́ mọ́. Màmí, kẹ wá wo oore tí Ọlọ́run máa ṣe nínú ayé mi ní ìgbà tí ẹ bá stop láti máa gbàdúrà fún mi àti ìgbà tí ẹ ti ń gbà tẹ́lẹ̀ wá, kẹ wo oore ńlá tọ́lọ́run máa wá gbé ṣe nínú ayé mi. Ẹ mọ̀ wípé oore Ọlọ́run ó ju tẹ̀yìn èèyàn lọ. Màmí, ìgbà ìmọ̀ ni mo nílò àdúrà yín, mo nílò àdúrà yẹn, ṣàánú mi, ọkọ mi bá mi bẹ̀ wọ́n bá mi torí Ọlọ́run, mi ẹ dáríjì mi, ẹ ṣàánú
Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ bá mi ṣe àforíjì fún wọn.
Ọkọ mi, ẹ dáríjì mi.
Olúwa ṣìkẹ́mi, ọ̀nà á là sí rere.
Àmín.
Wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín.
Gbogbo ibi tó ti dí pátápátá, Ọlọ́run á là.
Àmín, àmín.
Ibi ò ní bá yín.
Àmín.
Wàhálà àti ìdààmú á jìnnà sí
Àmín. Àmín.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ ṣé mà.
Ìgbàgbé ló ṣe mí pé wọ́n lolùfẹ́ mi àkọ́kọ́. Ọ̀rọ̀.
Tí mo kọ́kọ́ ní tí ò lábàwọ́n, òrìṣà tí ń bá gbé sílẹ̀ kí n máa bọ̀ ni. Kò tètè yé mi pé wọ́n láńgẹ́lì mi. Màmá má bínú bí mo bá pa ẹ́ lẹ́kún, àyèmọ̀ kan ló ṣe mí, mo dẹ̀ ṣì máa múnú ẹ dùn